Yá do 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 re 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 mi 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 re mi re do. Do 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 re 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 mi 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 re mi re do. Quadri Hamzat ó ti dórí afẹ́fẹ́. Do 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 re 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 mi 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 re mi re do. Orin àgbọ̀dúnú pẹ̀lú ẹ̀dọ̀ kí èdè. Do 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 re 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 mi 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 re mi re do. Ó yá, báwo lẹ ṣe fẹ́ sí? Ètò ti bẹ̀rẹ̀ o. Do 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 re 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 mi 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 re mi re do. Tí Quadri Hamzat bá ti dé, ètò ti bẹ̀rẹ̀ nìyẹn. Ètò ti dé, ọ̀rọ̀ ti dé, ẹ̀fẹ̀ ti dé, àríyá tún ti dé pẹ̀lú Quadri ọmọ Hamzat. Ó yá o, alóyin lòun, alóyin lòun, alóyin lòun, alóyin lòun. Ẹ̀tàn rédíò Quadri, ó yá, já wọn sí, já wọn sí, já wọn sí sẹ́ o, já wọn sí, àní rẹ́ wọn sí, rẹ́ wọn sí. Quadri ti lórí afẹ́fẹ́. Ó yá, ẹ tètè tan rédíò, ètò ti bẹ̀rẹ̀ o. Ẹ yá tètè tan rédíò, ètò.
Ẹ já máa kí n pé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá wà tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa. A kí yín lọ́tún, a kí yín lósì, a kí yín pé ẹ kú àmójúbà wa níkànnì iléeṣẹ́ yín, iléeṣẹ́ wa, iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ọ̀rọ̀ tá a fẹ́ gbéyẹ̀wò yìí, àwọn èèyàn náà béèrè fún o, torí pé àwọn èèyàn ní níbi tọ́rọ̀ ìdé dúró, àwọn máa ń gbọ́ tí a máa ń discuss ọ̀rọ̀ yẹn lórí YouTube channel wa. Wọ́n ní kí ló dé tí a fi wá ká tiẹ̀ debate lórí ẹ̀, ká sọ̀rọ̀ lórí ẹ̀, ká fún àwọn èèyàn bíi méjì mẹ́ta láàyè bí a ṣe máa ń fún wọn láàyè lórí current affairs wípé kán dá sí i. Àwa ni tó bá rí bẹ́ẹ̀, a máa gbé ọ̀rọ̀ yẹn wá sórí ètò ní àárọ̀ yìí lápá ibi tó ti já àárọ̀. A máa gbé wá sórí ètò lọ́sàn-án yìí lápá ibi tó ti jẹ́ pé ọ̀sán ni àwọn wà. Àwọn tó jẹ́ pé alẹ́ ni, a máa gbé wá lápá ibi tó jẹ́ pé alẹ́. Ẹ kú dédé àsìkò yìí, general greetings nìyẹn. Nítorí ìdí eléyìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ olólùfẹ́ wa, a kí yín pé ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe ń wọlé sórí ìlà yẹn, ẹ máa bá wa ṣíà ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń wọlé sórí ètò, ẹ máa bá wa ṣíà ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń darapọ̀, ẹ máa ṣíà ẹ̀. Adéyẹmí Kàyázíò, Kókó Ìtàló, Adésínà Umar. Discussion program tá a máa sáré mú wá fún yín láàrin nǹkan bí ìṣẹ́jú mélòó kan ní eléyìí tó jẹ́ pé gbogbo wa àjọ máa gbé yẹ̀wò ni. Ọ̀rọ̀ sunukun best abiyamọ, ó tó jọ́ mẹ́ta o, ẹ̀kújọ́ mẹ́ta sà àbí màá ní. Ṣẹ́rí tẹ́ bá ti wọlé sórí ìlà, ẹ farabalẹ̀ kẹ́ bá wa ṣí ẹ̀, torí pé tó bá tó àsìkò, a máa fún àwọn èèyàn láàyè láti bá wa dá sí i. A máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn látòrí ìyàwó Timothy Adégòkè gan tó jẹ́ ìyàwó olóògbé. Ẹ rí i pé tí ẹ bá ti rí Madam Sterling lórí ètò, ẹ̀yin èèyàn ti mọ̀ pé discussion yẹn máa yí díẹ̀ nìyẹn. Olúmúyìwá Ọlálékan, ẹ káàbọ̀ sórí ètò. Akínyìn lọ́tún, akínyìn lọ́sì. Tó Madam Sterling, ẹ káàbọ̀ sórí ètò.
Olóòtú, ṣé dáadáa mo bá yín? Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ wa. Èmi ọmọ yín Stanley Lolúbùnmi ló ń kí yín pé ẹ káàbọ̀ sórí ètò, ẹ máa bá wa ká lọ.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti wọlé sórí ìlà, ẹ tí ì ṣí àì rárá o.
Ẹ bá wa share ẹ o.
Ọ̀rọ̀ ilé tó wà nílẹ̀ kò ń ṣe nǹkan tẹ́yìn nìkan kan máa fọwọ́ lẹ́rán síbì kan tẹ́ kàn máa dágbọ́ o.
Bẹ́ẹ̀ni.
Kò ní tẹ́ mi lọ́rùn tẹ́ bá wà lórí ìlà tẹ́ ń wò ó, tẹ́ kàn wá rò pé ẹ̀yin nìkan ń jẹ̀gbádùn ẹ̀. Tẹ́ ẹ̀ bá ṣíà ẹ̀, ó dàbí pé ẹ̀ ràn àwọn èèyàn tó ṣẹ́kù lọ́wọ́ o, torí pé nǹkan tá a fẹ́ sọ, nǹkan tó jẹ mọ́ kí gbogbo wa kájọ farabalẹ̀ gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ètò jẹ mọ́ kájọ ṣíà, ètò jẹ mọ́ ká pe àwọn èèyàn míì wọlé. Bàṣírà oríire, bẹ́ẹ̀ sábíàmọ́ ọmọ Akin Akínyẹmí, ẹ̀ tí ì ṣíà ẹ̀ o. Ó kéré tán five five times, five five times, five five times. Ẹ bá wa ṣíà ẹ̀ so that àwọn èèyàn tó ṣẹ́kù, oníkálukú á lè gbórí wọlé.
Lè jọ gbé ọ̀rọ̀ yìí yẹ̀ wò lápá ọ̀dọ̀ tí wàá ń bí ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn la fi máa ń wò. Bó tiẹ̀ jẹ́ pé oríṣiríṣi ọ̀rọ̀ ló ti lọ gan lórí ọ̀rọ̀ yìí, àwọn èèyàn ti sọ̀rọ̀ gan, àtàwọn tó jẹ́ presenter, àtàwọn tó jẹ́ bloggers, àtàwọn tí ò ṣe presenter, tí ò ṣe blogger, tó jẹ́ pààrin méjì làwọn dúró sí. Oníkálukú ti sọ̀rọ̀ tó pọ̀ gan lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n wọ́n ní àìbá wọn sí mbẹ̀, òun náà ní àìbá wọn dá sí i. Ìdí nìyẹn tá a fi sọ pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wà lórí ìlà program yẹn, ò ṣe nǹkan tẹ́yin nìkan kan máa wá jókòó pé ẹ̀yin nìkan fẹ́ máa wò ó. Eléyìí ò ṣe sinimá orí ìtàgé tó jẹ́ pé ẹ kàn lè dágbádùn. Àfi kí gbogbo wa ẹ wá, ẹ jẹ́ ká jọ sọ. Now, Madam Sterling, tá a bá ní ká fojú wo ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí obìnrin, ikú Timothy Adégòkè, ẹ má ti jẹ́ ká lọ sórí ọ̀rọ̀ tíyàwó ẹ̀ sọ, pẹ̀lú ìrírí tiyín, pẹ̀lú ọgbọ́n àti làákàyè tọ́lọ́run fún yín gẹ́gẹ́ bí obìnrin, kí làwọn ìṣòro tí obìnrin máa ń dojú kọ lẹ́yìn ìgbà tí ọkọ ẹ̀ bá kú, àgàgà ẹni tó jẹ́ pé ọkọ ẹ̀ pàdé irú ikú òjijì bí irú ti Timothy Adégòkè yìí?
Olóòtú, ẹ ṣé. Lákọ̀ọ́kọ́, mo fẹ́ kí gbogbo àwọn tó bá wà ní ipò tí ìyàwó Timothy wà, tí wọ́n jẹ́ opó tí ọkọ wọn ti fàyè sílẹ̀, mo gbàdúrà wípé Ọlọ́run tó jẹ́ ọkọ opó á dúró ti gbogbo wa.
Àmín, àmín.
Ṣe rí gẹ́gẹ́ bí olóòtú ṣe sọ, ipò tó lágbára ni. Mo máa ń sọ fún àwọn èèyàn pé ìyàtọ̀ wà láàrin wípé ọkọ kú àti pé èèyàn kọ ọkọ sílẹ̀. Lóòótọ́, everybody lè máa categorize ara wọn, kó máa sọ pé single mom, single mom, single mom, ṣùgbọ́n ẹni tó bá jẹ́ single mom tó kọ ọkọ sílẹ̀, kò sí bí ó ṣe rí, àṣàṣì máa rọ́kọ yẹn. Bí ò tiẹ̀ dẹ̀ rí ọkọ, á máa bá dá sí àwọn ọmọ. Bí ò bá dá sí, ó lè fẹjọ́ sùn anybody nínú family ẹni yẹn pé, "Ah, bàbá alágbájá ò máa dá sí ọ̀rọ̀ àwọn ọmọ yìí." Ṣùgbọ́n ẹni tí ọkọ ẹ̀ kú, kò sí nǹkan tó kò lè fẹjọ́ ẹnikẹ́ni sùn. Ṣe rí àdágbé, àdáfà, àdásùn, àdájí, ṣe rí kìkìdá wípé ọkọ yẹn gan dágbére wípé, ṣe mọ̀ pé ọkùnrin, ẹni tó bá ṣàìsàn sìn, àwọn èèyàn ti lè máa fojú sí pé à ó lè já síkú. Lóòótọ́, kò sẹ́ni tí kì í ṣẹni tó sùn sílẹ̀ ní kú kàn, ṣùgbọ́n téèyàn bá sick tó ti ń gbé káàkiri, gbé káàkiri, gbé káàkiri, wọ́n lè máa wò pé à ẹ̀mí lè bọ́ lẹ́nu ẹ̀ at any time. Ṣùgbọ́n ṣe rí shock wípé à ọkùnrin dágbére kúrò nínú ilé, ó dẹ̀ lọ síbi pé kó lè da, the next thing tẹ́ máa gbọ́ ni wípé ó kú.
Ẹ máa ṣí àì gbogbo ẹ̀yin tẹ̀ ń wọlé sórí ìlà.
Tí ò dẹ̀ ṣe pé bóyá bó ṣe ń lọ yẹn o, ó l'accident, wípé hòtẹ́ẹ̀ tó sùn sí ló kú sí. Ah, ó jẹ́ nǹkan tó yẹ pé trauma ẹ̀, téèyàn ò bá ṣọ́ra, tóbìnrin ò bá ṣọ́ra, ó lè má bọ́ nínú ẹ̀.
Ó lè má bọ̀ nínú ẹ̀.
Ó lè má bọ́ nínú ẹ̀, because ó jẹ́ nǹkan tó yẹ pé ó máa máa dún ní agbárí obìnrin yẹn ní gbogbo ìgbà, bóyá bíi last discussion tí wọ́n ní tàbí irú ìpè tó pè é the last time tó máa bá sọ̀rọ̀. A rí wípé tí kò tóbìnrin yẹn ò bá wà, tí ò bá wà careful, ó lè má bọ́ nínú issue yẹn. So àwọn obìnrin tó bá tírú ẹ̀ bá ṣẹlẹ̀ sí ọkọ wọn, ó jẹ́ nǹkan tó yẹ pé ó lè dàyàn láàmú gidi. Ó jẹ́ nǹkan tó lè dàyàn láàmú gidi tó yẹ pé tí èèyàn bá jẹ́ni tó strong tàbí kó rí àánú gbà, obìnrin míì máa ń bárú ẹ̀ lọ.
Ó máa ń bárú ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni, nítorí pé
Obìnrin mi lè bá rú, ó lè bá rú ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni, obìnrin míì lè bárú ẹ̀ lọ nítorí pé shock yẹn á ti pọ̀ jù. Ṣe mọ̀ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, irú last bó ṣe dágbére kúrò nínú ilé yẹn, obìnrin yẹn tó bá rántí ẹ̀, àyè àtúnjá, inú ẹ̀ àtúbàjẹ́. Tó bá rántí bó ṣe pé the last time pé, "Ok o, mo ti lodge sí hotel tí mo fẹ́ sùn o, ok, ó dàárọ̀, ó dàárọ̀," bóyá ó chat ẹ̀ ní, bóyá ó call ẹ̀ ní, bóyá ó ṣe voice note ránṣẹ́ sí ni, ó ṣáà inform àwọn ará ilé ẹ̀, ìyàwó ẹ̀ pé, "Ah, ok, òun ti wà níbí báyìí." A rí i pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ó wà traumatic, tó fi jẹ́ pé tí obìnrin yẹn ò bá try, kò torí téèyàn bá wà nírú ipò yẹn, kò sí ọ̀rọ̀ t'anybody lè sọ kó wọ̀yàn létí.
Kò lè sí ọ̀rọ̀ tán lè sọ tó máa wọ̀ yẹn létí.
Èèyàn fúnra ẹ̀ àti Ọlọ́run nìkan ló máa ń minister sí obìnrin nírú situation yẹn. Bẹ́ẹ̀ ni, Kò sí irú nǹkan tí anybody bá sọ, gbogbo ọ̀rọ̀ yẹn kò ṣe pé àwọn míì máa kàn feel pé àfẹni tó bá ti ṣẹlẹ̀ sí nìkan ló lè mọ bí obìnrin yẹn ṣe ń feel ní time yẹn.
Àfẹni tó bá ṣẹlẹ̀ sí.
Bẹ́ẹ̀ ni, but kéèyàn wá máa wò pé òun kàn òun understand bí obìnrin yẹn ṣe ń feel láì tí ì ṣẹlẹ̀ sí, kò possible.
Ayayayayaya.
Ó kàn ń imagine ni.
Imagination nìyẹn.
Imagination ni. Ó kàn ń rò pé báwo lobìnrin yẹn á ṣe máa cope, báwo la ṣe máa ṣe, ìwọ kàn ń rò yẹn lọ́kàn ni. But tó bá jẹ́ pé ok, o ti la irú stage yẹn kọjá ni wàá mọ bí obìnrin yẹn ṣe ń feel.
Ìyẹn kọjá.
Nítorí tí irú ìṣẹ̀lẹ̀ yẹn bá ṣẹlẹ̀, gbogbo àwọn tẹ́ rí yẹn, àwọn èèyàn máa máa wọ́ lọ́tún lọ́sì, wọ́ lọ́tún lọ́sì, àwọn èèyàn máa máa wá, wọ́n máa máa pè, wọ́n máa máa ṣe oríṣiríṣi, ṣùgbọ́n fún ọ̀bà ìgbà díẹ̀ ni. Gbogbo àwọn tó ń wá gbogbo ẹsẹ̀ gìrì yẹn, gbogbo àwọn tẹ́ ń rí tó ń pè lọ́tún lọ́sì yẹn, tó bá ti yá, wọ́n máa fi ẹ́ lẹ̀ pẹ̀lú kádàrá ẹ̀.
Báwo ni gbogbo àwọn tó máa ń promise opó pé a máa ṣe ọkọ fún ẹ, a máa tọ́jú ẹ pé?
Kò sí kankan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ṣe rí irú ìyàwó Timothy, orí ọ̀fẹ́ tó tiẹ̀ rí gbà òun ni wípé nígbà tí ìṣẹ̀lẹ̀ bí ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀ àkọ́kọ́, nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, àwọn èèyàn dìde láti pé ọkùnrin tó kú yìí, òun ni breadwinner family. Yàtọ̀ sí pé ó jẹ́ ọkọ fún ìyàwó ẹ̀, ó tún jẹ́ ọmọ fún àwọn òbí ẹ̀ tó lóbi lọ́tún lọ́sì, ó tún jẹ́ ìkan gbòógì nínú ẹbí, ó jẹ́ ẹ̀gbọ́n fún àwọn àbúrò tó yẹ pé everybody ló ń look up to him. So gbogbo ìtara pé bí ikú ẹ̀ ṣe jẹ́, òun ni àwọn èèyàn lọ́tún lọ́sì fi dìde, tó fi jẹ́ wípé obìnrin yẹn fi rí ìrànlọ́wọ́. Most of irú kan tó dẹ̀ máa ń ṣẹlẹ̀ sí àwọn obìnrin tí ọkọ wọn bá kọ, àgàgà obìnrin tí kò ṣe pé kì í ṣe gbogbo widow, kì í ṣe gbogbo obìnrin tọkọ ẹ̀ kú ni ò lówó lọ́wọ́.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àwọn kan wà tó yẹ pé wọ́n lọ́wọ́lọ́wọ́, àwọn ọkùnrin kan náà dẹ̀ wà tó jẹ́ pé wọ́n bá tiẹ̀ kú ní any age, wọ́n ní àwọn nǹkan sílẹ̀, ṣùgbọ́n obìnrin wọn lówó, wọn ní property, but ọkùnrin tí kò ní nǹkan kan, tí kò tún lórúkọ, tó kàn kú bẹ́ẹ̀, ṣe mọ̀ pé irú àwọn tó máa ń promise pé bàbá kú, bàbá kú yẹn, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Ṣé pé wọn kì í fulfill promise wọn?
Most times, most families, in fact, àwọn family míì gan tún máa gbógun ti obìnrin yẹn.
Ah, kò yẹ kó rí bẹ́ẹ̀ náà o.
Ah, ṣe rí àwọn cultures kan tẹ̀ wà ní Áfíríkà tẹ́ pé ó yẹ kí wọ́n fagilé culture yẹn, àwọn tó bá sì ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, torí àwọn culture míì wà tẹ́ pé wọ́n máa tún wá máa sọ pé obìnrin yẹn o, ó gbọ́dọ̀ mu omi tí wọ́n fi wẹ òkú ọkọ ẹ̀ o.
Kó mú.
Bẹ́ẹ̀ ni, àwọn míì tún máa sọ pé obìnrin yẹn gan ló pa á. Ṣe mọ̀ pé irú ikú tí Timothy tiẹ̀ kú yẹn, ó jẹ́ obìnrin, èèyàn míì lè sùn kó má jí. Bó lè ṣe sùn, ṣe mọ̀ pé ṣùgbọ́n àwọn èèyàn ò kí understand wípé kò easy fún ṣẹ́rí ìjà tí ọkọ àtìyàwó máa ń jà yẹn gan lásán, ìjà yẹn wà interesting.
Kọ́kọ́ àtìyàwó máa jà ń gbà míì.
Kọ́ tiẹ̀ máa jà yẹn, ṣe rí pé ò tiẹ̀ ríyàn bá jà yẹn gan, tiẹ̀ ti bá ẹ. Ah, pé ṣe mọ̀ pé mi sọ love tán jọjọ ń play o, mo ń sọ ìjà gan fúnra ẹ̀, pé o tiẹ̀ ríyàn bá jà, oríyàn bu, oríyàn sọ̀rọ̀ sí ẹ, ìyẹn gan lásán, because ṣe mọ̀ pé ọkọ àtìyàwó tó bá ti fẹ́ra wọn, wọ́n máa ń túra ká ni.
Ìjà gan fúnra ẹ̀.
Gbogbo ìwà tí ará àta ò bá mọ̀ nípa wọn láàárín àwọn méjèèjì, wọ́n máa mọ̀ láàrin ara wọn.
Wọ́n máa mọ̀ láàrin ara wọn.
Gbogbo ẹ máa rò pé ọkùnrin yìí o, ó simple o, tí ìyàwó ẹ̀ ló lè sọ fún wa bóyá ó simple, difficult.
Bóyá ó simple àbí kò simple.
Torí pé ó rẹ́rìn níta, ìyẹn ò mí pé ó jẹ́yàn tó simple. Tó bá fẹ́ mọ irú èèyàn téèyàn jẹ́, bá wọnú ilé ẹ̀. So àwọn ìyàwó èèyàn àbí ọkọ èèyàn ló understand èèyàn tán.
Pátápátá, ibi tó kù sí rèé.
Ibi tó kù sí lélẹ́yìí. Kò wá sí irú àṣírí tó yẹ pé ó lè ó bò láàárín ọkọ àtìyàwó, àfi tó bá yẹ kó wọn ò nífẹ̀ẹ́ ara wọn dénú. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lèèyàn lè sọ fún ẹ̀gbọ́n ẹ̀ tàbí àbúrò ẹ̀ tó dẹ̀ máa jẹ́ àṣírí láàárín ọkọ àtìyàwó. Ṣé wá rí nígbà tí aláṣírí èèyàn bá wá kú tó fìyàn sílẹ̀ yẹn, ok, èèyàn wá ṣẹ̀ wá máa wá ẹni tí èèyàn fẹ́ máa bá sọ̀rọ̀ nírú àkókò yẹn. Ṣé yẹn lèèyàn fẹ́ sọ? Ok, gbogbo àwọn tó ń sọ pé bàbá kú, bàbá kú yẹn, Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ bí n ṣe sọ lẹ́ẹ̀kan.
A máa ṣe ìyá, a máa ṣe bàbá.
Gbogbo wọn náà lọ ní bùkátà tiwọn.
Ó ṣọ́ọ̀kì mi o.
Àwọn míì wà tẹ́ pé ó máa ń wù wọ́n o lọ́kàn wípé àwọn fẹ́ ṣe, ṣùgbọ́n tí wọ́n tó wọn lẹ́rù.
Tèmi tómi lẹ́rù má dìkun bẹ́ẹ̀ tí àwọn náà promise yìí.
No, tí kinní yẹn bá ti ṣẹlẹ̀ ní gbígbóná ní gbígbóná yẹn, làwọn náà máa promise, wọ́n máa ṣe hot promises, wọ́n máa ṣe ìlérí ìlérí asán ni. Many of them, many of our people yẹn, tẹ́ bá pè wọ́n, wọn ò ní gbé kọ́ yín mọ́. Bẹ́ẹ̀ ni, wọn ò ní gbé call wọn ò ní gbé call obìnrin yẹn mọ́.
Wọn ò ní gbé call mọ́.
Many of them gan lọ́tún máa tó bá jẹ́ ọkùnrin, wọ́n á tún, bóyá wọ́n jẹ́ ọ̀rẹ́ fún olóògbé, ọ̀nà tí wọ́n á tún fi máa bá ìyàwó ẹ̀ lájọṣepọ̀ ni wọ́n á tún máa wá.
Again.
Yes, bí ilé ayé ṣe rí nìyẹn.
Àwọn míì, àwọn family míì kẹ̀, bóyá ẹni yẹn ní property díẹ̀, ogún yẹn ni wọ́n wá ra kaka mọ́. Nǹkan tí ọmọ wa fi sílẹ̀, nǹkan tí ẹ̀gbọ́n wa fi sílẹ̀, nǹkan tí àbúrò wa fi sílẹ̀. Ẹ̀gbọ́n mi, òṣìkà ẹ̀gbọ́n mi kò mind kóun jogún àbúrò òun.
Ah, ah.
Gbogbo àwọn nǹkan bálabàla bẹ́ẹ̀.
Ṣé nígbà tí ọkọ àtìyàwó ń jìyà, ṣé wọ́n mọ̀gbà náà ni?
Ah, torí àwọn máa ń jẹ́ nǹkan tó strange. Oríṣiríṣi story la máa ń gbọ́, nítorí pé mo ní foundation tí mo máa ń cater fún àwọn opó yìí. Tí wọ́n bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, oríṣiríṣi nǹkan lẹ máa gbọ́ lẹ́nu wọn tó fi jẹ́ wípé kò yẹ ká máa ṣe bẹ́ẹ̀ fúnra wa.
Báwo ni family ọkọ àbí family ìyàwó ṣe máa wá dìde pé ẹnìkan kú, ẹ wá lè fẹ́ wá gba nu property tọkọ àtìyàwó ṣiṣẹ́ fún?
Ẹ̀hẹ́, ibùkún tẹ̀jẹ́ pọ́kọ gan ló ń ṣiṣẹ́ fún, ó bímọ, ó níyàwó.
Ìyàwó àtọmọ ẹ̀ ló ní property ẹ̀.
Àwọn náà ní property ẹ̀, kólúkálùkù náà lọ du orí títí ẹ̀, ṣùgbọ́n àní ṣe bẹ́ẹ̀. À kàn bẹ̀rẹ̀ sí ní obìnrin yẹn lára.
Ah, ah, ẹ ń bá ṣe bí Ọlọ́run bí o. Ah.
Àtẹ̀lé máa blame obìnrin yẹn gan pé báwo ló ṣe ṣe. Mo ti rí situation táwọn èèyàn ń béèrè lọ́wọ́ ọkọ pé, àlọ́wọ́ ìyàwó pé báwo ló ṣe ṣe. Ṣùgbọ́n tíyàwó bá kú, a kì í bi ọkọ pé báwo ló ṣe ṣe. Ní Áfíríkà, obìnrin ló máa ń jẹ̀bi ikú ọkọ, obìnrin ló máa ń pọkọ ẹ̀.
Láfíríkà.
Ah, obìnrin ló máa ń pọkọ ẹ̀. A kì í believe pé èèyàn kú natural death.
Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìlà, mo fẹ́ kẹ́ ẹ túbọ̀ bá wa tún share program yìí sí lẹ́ẹ̀kọ̀ọ̀kan sí. Ẹ̀yin tẹ́ ti share ẹ̀ tẹ́lẹ̀, ẹ̀yin tẹ́ bá dẹ̀ ti share ẹ̀ rárá, mo fẹ́ kẹ́ ẹ share ẹ̀ at least ó kéré tán five five times, torí pé tó bá tásìkò, a máa ṣí ojú òpó lẹ̀. Ẹ wá jẹ́ lọ sórí ọ̀rọ̀ Timothy Adégòkè. Gbogbo àwọn eléyìí tá à ń sọ látàárọ̀ yẹn, ìtàn ń pè ní preamble àbí kílẹ̀ máa ń pè é, òun là ń ṣe gbogbo yẹn. Àṣẹ wa bọ́ sínú ètò àwa afẹ́kẹ́ yẹn, ẹ máa bá wa share ẹ̀. Now, ọ̀rọ̀ ikú Timothy Adégòkè. Òkú Timothy ó ti kú òní òkú ìyàwó ẹ̀ nìkan.
Bẹ́ẹ̀ni, ó ti di tìjọba.
A gbọ́ pé ó lóbi láyé. Òkú ẹ̀ ti kú òní táwọn òbí ẹ̀ nìkan. Ọ̀rọ̀ òkú ẹ̀ ti kú òní, bó tiẹ̀ jẹ́ pé ọmọ ẹ̀ kéré, ó ti kú òní táwọn ọmọ ẹ̀ nìkan. Ọ̀rọ̀ ikú Timothy, àbí kí n sọ pé ọ̀rọ̀ case Timothy, ó ti di case gbogbo àgbáyé. Arábìnrin sọ̀rọ̀ kan, ìyẹn ìyàwó Timothy, ó sọ̀rọ̀ kan pé látìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, ó ní tóun bá ní kóun wo àwọn kìnnì kan, àwọn kìnnì kan, àwọn kìnnì kan. Ẹ̀yin tẹ́ ẹjọ́ bí ẹnu yín ló sì lè dùn. Ẹ bá mi ṣàlàyé kí làwọn ọ̀rọ̀ tí ìyàwó Timothy sọ nígbà tí wọ́n ṣe ìfọ̀rọ̀wérọ̀ fún tí wọ́n bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, ẹ ó ṣàlàyé wípé àwọn bí life ṣe rí generally, pé ó hard. Lákọ̀ọ́kọ́, shock yẹn, òun ò tí ì lè bọ́ nínú ẹ̀, of which ó normal fún obìnrin tó bá nífẹ̀ẹ́ ọkọ ẹ̀. Kò kí í sì bẹ́ẹ̀ yẹn náà láàrin ọdún kan kó sáré bọ́ nínú ẹ̀.
Ṣé pé tó bá nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ láàrin ọdún kan, á sì máa rántí?
As a matter of fact, kóbìnrin yẹn gan rì má rì lẹ́nìí, kó fẹ́ lòmíì, ó sì máa máa rántí.
Á tún máa rántí.
Nítorí pé máa yẹn ti plant ara ẹ̀ sínú life obìnrin yẹn. Lára àwọn plant tí máa yẹn ní ní life ẹ̀, òun ni àwọn ọmọ. Kò ṣáà nígbàgbé bàbá tó bí wọn fún láti ẹ̀gbà pé ó lọ fẹ́ ọkọ míì.
Kò ń dẹ̀ ṣe pé wọ́n divorce ara wọn.
Kò dẹ́ ṣe pé wọ́n divorce ara wọn, wọ́n nífẹ̀ẹ́ ara wọn, fẹ́ ara wọn títí tí ikú fi dé ni.
Àjàjà.
Ó sọ̀rọ̀ pé èyí tó kéré nínú àwọn ọmọ yẹn, ipò sì rò pé bóyá daddy ń travel ni.
Ó lérò pé
Daddy ń travel ni. Ó lá máa sọ pé ìjọ́ wo ni daddy ń máa dé gan. Ṣe mọ̀ pé irú yẹn gan, kò sí each time tọmọ yẹn bá ti béèrè bẹ́ẹ̀, á gba omijé lójú ìyá ọmọ yẹn, lójú ìyàwó ẹ̀.
Á gba omijé jáde.
Ṣe wá rí i pé ọkọ èèyàn kú yẹn, kò kí ń ṣe ẹkún ọjọ́ kan. Olóòkè sọ nígbà tí gbogbo èèyàn bá ti lọ, tán ti lọ ń jẹ yán, tán ti lọ ń jẹ ọkà nílé wọn, everybody ti túraká, tán ti gbàgbé ẹ̀. Torí lọ́pọ̀lọpọ̀ gbà ní àwa èèyàn máa ń ṣe bíi pé a fẹ́ràn ẹni tó kú ju family ẹ̀, ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀.
Bẹ́ẹ̀ mo promise àwa máa ṣe bàbá fáwọn ọmọ yìí.
A máa ń ṣe bíi pé àwọn ẹ̀gbọ́n, àwọn àbúrò wọn máa ń ṣe bíi pé ó ká wa lára ju ẹni tó ní ọkọ lọ. Rárá, kò rí bẹ́ẹ̀, nítorí gbogbo yín á ti lọ máa jẹ mùláyìn, ẹ̀ ti lọ máa gbádùn yín ayé yín, obìnrin yìí nìkan ló máa kù. Ṣe understand? So obìnrin yìí, òun ló mọ bí ó ṣe ń feel. Àwọn ọlọ́mọ yẹ ìgbà tán máa ń ní ìbálòpọ̀, kò sí yẹn mọ́, minus yẹn ní báyìí.
Minus yẹn totally.
Minus yẹn Totally. Kò sí bí irú bí libido ẹ ṣe lè high tó, kó dédé ẹni tó sì gbà ní ilé opó ọdún kan ọkọ ẹ̀, kó dédé ṣáàmúra lòun jáde lọ báyọ̀ kan lájọṣepọ̀ níta ni, àbí agbọ́kùnrin yẹn rẹ wá sínú ilé. So ìyẹn hard. Meanwhile, ẹ̀jẹ̀ àtomi náà ló ń ràn nínú vein obìnrin. Ṣé ìgbà míì tó bá wò pé òtútù imú o, ká ní pé gbà tọkọ mi wà láyé ni, á ká àjọ ká mọ́ra wa ni àjọ Kò sí bí ò ṣe ní rántí bẹ́ẹ̀ lára ara ni.
Ó máa rántí. Achachachachachachacha.
Gbogbo yẹn kò sí mọ́. Ok, kò wá sírú owó tí obìnrin yẹn lè ní o. Gbogbo bí àwọn èèyàn ṣe dìde tí wọ́n support ẹ̀, tówó ti wà nínú account, kì í ṣe owó wá ní problem nísìnyí.
Kò ń ṣòwò ní problem.
Ṣùgbọ́n decision making, ṣé àwọn pé àwọn situations kan wà tẹ́ pé kẹ́ tó take any decision, àsọkọ àtìyàwó ẹjọ́ máa sọ̀rọ̀ pé kíní, a fẹ́ deliberate
Ó normal, àpé ìyàwó mi, mo fẹ́ ṣe nǹkan báyìí, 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 báyìí.
Báyìí ní ká jọ ṣe o. Even kóbìnrin yẹn gan máa ní one kọ́bọ̀.
Bẹ́ẹ̀ ni, o gbọ́dọ̀ sọ fún ìyàwó ẹ̀.
Wà á kárí ìyàwó ẹ̀ along pé ok, a fẹ́ ṣe project, mo fẹ́ bẹ̀rẹ̀ project báyìí, ṣùgbọ́n pé mi ò kí ń ráyè, so ìwọ á lọ máa supervise ẹ̀.
Ó yẹ kó sọ fún ìyàwó ẹ̀.
Ok, jẹ́ ká take ah, obìnrin yẹn wá lè sọ pé, "Ah, my dear, ẹ má yẹ ká ṣe báyìí, jẹ́ ká tún ṣe báyìí."
Gbégbá báyìí.
Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ yẹn mọ́.
Minus yẹn náà totally.
Minus yẹn Ah, fúnra rẹ̀ lákàntẹ́dẹ́ take decision tó bá kàn wú.
Ó dáa kò dáa.
Ó dáa kò dáa, ó máa ṣe pé ọlọ́gbọ́n méjì
Bó jáde bó jáde, bó pẹ́ dé bí ò pẹ́ dé, kò sẹ́ni tí ó complain mọ́.
kò sẹ́ni tó máa complain. Ok, oúnjẹ ìyá ó ṣe wá rí báyìí, kó ó dùn kò dùn, á kàn ṣe kò sẹ́ni tó máa compliment ẹ̀.
Kò sẹ́ni tó máa tiẹ̀
Àyàwó mi, ó máa look good bó ṣe ń jáde lọ lẹ́ni yìí o. Kò sẹ́ni tó máa sọ yẹn mọ́. So a rí wípé òun ló fi dàbí pé nígbà míì tí ikú ọkọ bá ṣẹlẹ̀ sí obìnrin, obìnrin yẹn á dàrú. Tó bá jẹ́ ẹni tó ti ń ṣe, tí ò strong, tí ò ní oore ọ̀fẹ́, òun ni Yorùbá fi ń pòwe pé ikú ọkọ òun lòṣì obìnrin, kì í ṣe òṣì owó.
Pé bóyá tó wó.
Kì í ṣe òṣì owó, ṣùgbọ́n òṣì wípé oríṣiríṣi àbùkù, oríṣiríṣi rí stigma gan tó wà attached mọ́ widowhood, kì í ṣe position, kì í ṣe status kan tó dáa, kì í ṣe àwọn èèyàn bá ṣe rí pity tó wà attached mọ́ yẹn. Táwọn èèyàn bá kò sí, táwọn èèyàn bá gbọ́ pé ọkọ ẹ̀ ti kú, wọ́n á wò "Ah, èyà."
Ó sì ó tó bẹ́ẹ̀. Ó tó kàn wò tàánú tàánú.
Wọ́n á wò tàánú tẹ́lẹ̀ tó bó ṣe ń wò tàánú tàánú yẹn, bó ṣe ń sọ pé "Ah, èyà èyà" yẹn, tí obìnrin yẹn bá subject ara ẹ̀ sí pity, sí state of pity yẹn, kì í jẹ́ kí obìnrin lè tẹ̀síwájú.
Fatima Abọ́sẹ̀dé, bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn náà ń follow yín o. Wọ́n ní obìnrin yẹn kò lè gbàgbé láéláé, it can't easy at all. Wọ́n tún ṣe exactly 100%. Gbogbo àwọn nǹkan tí wọ́n ń kọ nìyẹn. Adéwùsì Owólabí, Júmi Akéwùmí, ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
So kò sí bí obìnrin yẹn bó ṣe lè sọ wípé, ah, ok, òun strong tó, lóòótọ́ ó lè máa form pé òun strong.
Ẹ máa ṣí ẹ gbogbo ẹ̀yin tẹ̀sẹ̀ ń wọlé. Pé gẹ́gẹ́ bíi pé akọni ni mí, wọn gbọ́dọ̀ rí lára mi.
Akọni ni mí ó, àwọn gbọ́dọ̀ àmì gbọ́dọ̀.
Àmọ́ nínú ọkàn ẹ̀.
Most of the time, àwọn obìnrin máa ń carry on nítorí pé torí àwọn ọmọ, because you have to be strong for the children. Kò sí, because àwọn ọmọ ń wù ẹ́, tó bá dédé bú ẹkún níṣẹ́jú ìṣẹ́jú, òun pa òun kill mental health àwọn ọmọ yẹn ni, because àwọn ọmọ yẹn emotionally wọ́n á máa wà down all the time, because wọ́n rí i pé àwọn ò rí bàbá àwọn mọ́. Ìyá àwọn táwọn tún rí ló ń ká gbọ́gbọ́, tó ń sunkún, tí ò jẹun, tí ò ṣe, so that àwọn ọmọ yẹn máa lè survive, so that àwọn ọmọ yẹn máa lè overlook incident yẹn, obìnrin yẹn máa ṣe bí akin.
Ó gbọ́dọ̀ gbé kúrò lára.
Ó gbọ́dọ̀ ṣe bí akin. Ṣé wá rí i pé bá ṣe ń gba nǹkan sára, ó yàtọ̀ síra wa.
Best abiyamọ wọn làwọn náà support gbogbo nǹkan tẹ̀ ń sọ yẹn.
Ẹ ṣeun.
Tèmi Ganiyu Ọpẹ́ Ifá, mama, you are saying the fact.
Thank you. So obìnrin yẹn lè máa act pé ok, ó lè máa form pé òun strong. Àwọn ìdí tí obìnrin fi máa ń ṣe bẹ́ẹ̀ nìyẹn. Àwọn míì àwa tún wá máa judge obìnrin yẹn wípé ó rí ikú ọkọ ẹ̀ ò tiẹ̀ dùn.
Ok, bóyá torí pé ó gbé kúrò lára.
Torí pé ó gbé kúrò lára yẹn. Ṣe mọ̀ pé ìwọ tó mọ̀ pé iṣẹ́ wà níwájú ẹ̀ Láti ṣe iṣẹ́ èèyàn méjì, ó ti di tẹnìkan ṣoṣo.
láti ṣe. Ó ti di tẹnìkan.
Iṣẹ́ tó wà níwájú ẹ yẹn, ó ò lè ṣe nípa pé kó máa sunkún lójoojúmọ́.
Tàbí kó máa ká gbọ́gbọ́.
Àbí kó máa ká gbọ́gbọ́.
Ayayayayaya.
Ẹni bí àparò láyé ń fẹ́. Ẹni tó máa máa ká gbọ́gbọ́ láyé máa ń like, so that wọ́n á lè fọwọ́ ìyá máa nù ú lára. Ṣùgbọ́n téèyàn bá ti wá wò pé òkè iṣẹ́ wà wájú mi o, gbogbo àwọn fake promises tí mo ti rí, kò sí anybody tó tún gbé call wa mọ́ o, obìnrin yẹn á ṣe kí ni? Á múra ẹ̀. In the course tó fi múra ẹ̀ yẹn, á tún jẹ̀bi àwọn kan.
Á tún jẹ̀bi àwọn kan.
Wọ́n á tún pé à, kò tiẹ̀ dùn, kò tiẹ̀ ká lára. Ṣùgbọ́n gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ló yẹ ká ti ọwọ́ ọmọ yẹn, ọmọ ọbọ̀ baṣọ nípa nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá, tó bá tó àsìkò tí n bá fẹ́ ṣojú òpó lẹ̀, mo fẹ́ kí obìnrin méjì, ọkùnrin méjì, ẹ máa pè wá, ẹ máa bá wa dá sí i. Mo fẹ́ kẹ́ ẹ wà standby. A nídìí ìmọ̀ràn yín tàbí ìrírí yín lórí ọ̀rọ̀ ìyàwó Timothy Adégòkè àti Dr. Abdulrahman Adédoyin. Ọkùnrin méjì, obìnrin méjì, mo fẹ́ kẹ́ ẹ wà standby. Mo kàn prepare mind yín sílẹ̀. Tá a bá ti ṣojú òpó lẹ̀ pé ó ti yá o, mo fẹ́ obìnrin méjì, ọkùnrin méjì, Tẹ́ máa fi ìrírí bá wa sọ̀rọ̀. Kò pọ́n dandan pé bọ́yọ̀ ọkọ yín ti kú o, àbíyàwó tí yín ti kú o, àbẹ̀ni tó bá dẹ̀ ti ṣẹlẹ̀ sí náà, ẹ lè fi Experience kẹ́ fi kẹ́ share ẹ̀ pẹ̀lú wa.
ó lè share experience ẹ̀.
Now, ẹ̀ ń sọ lẹ́ẹ̀kan pé obìnrin gbọ́dọ̀ gbé ìṣẹ̀lẹ̀ ikú ọkọ kúrò lára. Tá a bá wá rí obìnrin pé obìnrin tó jẹ́ pé lẹ́yìn ikú ọkọ ẹ̀, ilé ijó ni ẹ ti ń bá ti ń lọ rèdí bẹ́ẹ̀ nǹkan, ṣé ara pé ó gbé kúrò lára náà nìyẹn?
Ah, ṣe rí ẹ olóòtú, kíní yẹn pín sọ́nà méjì. Àkọ́kọ́,
Ẹni tí ẹ bá nílé ijó tó ti ń dẹ tí ń ṣe pàlápàlápà tì í gbẹ́gbẹ́
mo sọ kíní kan mo sọ kíní kan pé bí a ṣe ń gba nǹkan sára ó yàtọ̀ síra wọn.
ẹ ló yàtọ̀ síra wọn.
Ọlọ́run ló dá nǹkan tí mo máa tó máa ṣẹlẹ̀ sí mi ń sìn tí máa ní, well, it's one of those things. Ẹlòmíì, orí ẹ̀ ló máa wà ọdún 3 kò tí ì bọ́nú ẹ̀. Ṣé wàá rí bàdẹ̀ ṣe máa ń gbọ̀n nǹkan kúrò, bá ṣe ń react sí nǹkan ó yàtọ̀. Irú ẹlòmíì nísìnyí, ẹni tí ó lọ sílé ijó, ó lè jẹ́ wípé blood pressure ẹ̀ ti ń lọ sókè. Kọ́ wá advice ẹ̀ pé, ah, wo, o gbọ́dọ̀ máa jáde o. Yes, o gbọ́dọ̀ máa jáde. Ẹlòmíì ó depend lé bóyá irú ibi tó ń gbé, bóyá kò kí ń ríyàn bá sọ̀rọ̀. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọn á ní ọkọ kú, lẹ́yìn oṣù 2 ìyàwó náà kú tẹ̀lé.
Àwọn kan máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ìgbà míì máa ń ṣẹlẹ̀.
Ìyẹn ni pé òun ní ṣẹ́rí olóyè sọ wípé ṣẹ́rí ikú ọkọ tàbí ikú ìyàwó kò kí ń ṣe nǹkan gidi.
Kò ń ṣe nǹkan gidi.
Status yẹn ò kí ń ṣe nǹkan gidi. Ẹni tí ẹ ti ọjọ́ wà papọ̀, tẹ́tí ọjọ́ ń sọ̀rọ̀, tẹ́tí ọjọ́ ń sùn, tẹ́tí ọjọ́ ń jí, tẹ́tí ọjọ́ ń jẹun, tẹ́tí ọjọ́ ń ṣe every, tẹ́tí ọjọ́ ń jà, all of a sudden ò kàn rí mọ́.
Òun ló jẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan pé ìjà lásán gan.
Ìjà ara ẹ̀ ni.
Ọbẹ̀ nínú ilé.
Ah, ọbẹ̀ ni o. Bó tiẹ̀ ríyàn bu ẹ, oríyàn bu ọbẹ̀ ni. Ṣe wá rí nígbà tí irú yẹn bá ṣẹlẹ̀, tó bá wá di pé lọ́njọ́ yẹn, ẹ rí pé many of them gan wọ́n wà emotionally disturbed. Many of them wọ́n ti ní depression. Many of them kọ̀ wò pé má jẹ́ n kú sílé, jẹ́ n lọ máa jó. Ṣe rí, in this part of the world, a kì í máa ń take irú situation yẹn, a kì í máa ń take it seriously. Ẹ mọ̀ pé ẹlòmíì, nǹkan tá máa bà á nínú, tá máa fara gbà, tá máa fara gbà, tá bá kàn rí ní party tó kàn déédéé ń jó, ẹ ní mọ̀ nǹkan tó kàn jẹ́ kó máa ṣe bẹ́ẹ̀. Ṣé nínú psychology, wọ́n ní ẹni tó bá ń rẹ́rìn jù, ká fúnra sí.
Téèyàn bá rẹ́rìn jù.
Tó bá rẹ́rìn jù, àwọn èèyàn máa ń believe pé ẹni tó wà depressed ó máa ń lejú kokoko ni. Rárá o, èèyàn lè máa rẹ́rìn jù kó wà over cheerful, ara symptom depression ni. Téèyàn bá jẹ́ èèyàn tó quiet tẹ́lẹ̀, tó wá dédé ń sọ̀rọ̀ fatafata fatafata, àwọn tó bá súnmọ́ tó jẹ́ olóye, ó yẹ kán mọ̀ pé ẹni wà traumatized.
Bí ó bá jẹ́ pé mutí yó.
Tí ò mọ tí yó, ó jẹ́ èèyàn tó quiet, ẹ ti mọ̀ tẹ́lẹ̀ pé Ó wá ń sọ̀rọ̀ fatafata fatafata.
Ó wá ń sọ̀rọ̀ fatafata. Nǹkan kan ti ń go wrong somewhere.
Nǹkan ti ń go wrong somewhere. Symptom depression ni. Ẹni tó yẹ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò kí ń sùn, àwa kan sùn gbogbo ọjọ́ láìlògùn oorun.
Ah ah, nǹkan kan ti ń ṣẹlẹ̀.
Nǹkan kan ti ń ṣẹlẹ̀. Ẹlòmíì tó jẹ́ pé kò kí ń jẹun bíi ẹhànnà tẹ́lẹ̀, àwọn èèyàn believe pé téèyàn bá wà depressed kò ní lè jẹun. Ó depend lé nature ẹni yẹn.
Ìyẹn ò ní pé kó má lè jẹun.
Ẹlòmíì kì í jẹun tẹ́lẹ̀ on a norms, but tó bá ti wà depressed, Á yí síbi oúnjẹ tẹ́ pé ìṣẹ́jú ìṣẹ́jú la máa wá kóun ṣáà máa jẹun.
ó lè yí síbi oúnjẹ.
Bó dẹ̀ ṣe máa máa jẹ oúnjẹ yẹn, ó máa yà yín lẹ́nu. Ó lè bu kóńgò gàrí kan sómi kó dẹ̀ mú tán lẹ́ẹ̀kan náà. Ṣe ti mọ̀ pé yẹn wà abnormal?
Abnormal oúnjẹ nìyẹn, ọlọ́mọdé ajẹjẹkújẹ.
Gbogbo kinní yẹn, sign depression ni. Ṣe rí depression kẹ̀rẹ́, kì í pẹ́, kì í pẹ́ tó fi máa ń setting téèyàn bá gbé ikú ọkọ sáyà. Depression, téèyàn bá gbé sórí pé ah, bí kinní yẹn ṣe bà mí gbà sí yẹn, téèyàn wá fi rẹ̀ sí state yẹn, kò kí í pẹ́ tí depression yẹn á kàn ṣe kíni, á kàn rà pálá wọlé ní kẹ́ni yẹn tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Òun lẹ fi máa rí i pé ẹlòmíì, before you know it, á kàn kú tẹ̀lé ọkọ yẹn ni.
Ó rápálá wọlé nìyẹn.
Ṣé o pé everybody ti ṣe girigirigirigiri níṣẹ́ níbẹ̀rẹ̀ tí kinní yẹn ṣẹlẹ̀ yẹn?
Wá òǹkàlùkù padà lé.
Everybody ti padà sílé, everybody ti lọ ń jẹ mùláì nìyẹn.
Wọ́n ti lọ, oníyàwó padà sọ́dọ̀ ìyàwó ẹ̀, sọ́dọ̀ ọkọ.
Ọlọ́kọ ti padà sọ́kọ̀, Life ti go on nìyẹn. A wá rí i pé a wá ku ìyàwó yẹn nìkan. Ṣe rí ìyá ẹlòmíì tó bá ti wọlé tí gbogbo yín ti lọ sùn yẹn, ìyàwó yẹn ò sùn o.
Kò sùn.
Kò sùn o. Bí ò dẹ̀ ṣe sùn yẹn, wàhálà ni fún.
Wàhálà tó ní bí ò ṣe sùn.
Bí ò ṣe sùn yẹn, téèyàn bá sùn, problem ni fún brain, problem ni. So ẹ wo obìnrin míì báyìí, tọkọ ẹ bá kú báyìí, ó máa bá débi pé omi ẹyọ kan ò ní jáde lójú ẹ̀.
Tómi ò bá wá jáde lójú.
Ó léwu psychologically, it's not a good thing because ẹkún gan da fún ara.
Ká tó máa sunkún dáa fara. Ẹ bá máa sọ pé ọlọmọjà arógun ẹkún ni.
Hello, èèyàn lè sunkún o, is allowed.
Ṣe rí ẹkún yẹn?
Èmi ò like ẹkún o.
Ṣe rí tí àyà èèyàn bá, tí ọ̀rọ̀ bá dì sí àyà èèyàn, tó bá sun ẹkún jáde, wàá feel relieved.
Àfi kó sun jáde.
Ṣe báyìí ṣe yẹn tó ṣèṣùkẹ́ ẹkún yẹn, ẹ̀jẹ̀ ń pump sínú heart.
Ọ̀rọ̀ attitude ti yé mi. Ó sun ẹkún kan jẹta.
Ah, irọ́ ni o.
Wàláì tàláì, ẹkún attitude ọ̀sọ́ọ̀kì mi. Ètò tí àyà lẹ́nu ni pé ọgọ́ láti ẹ̀ mọ́ complain tẹ́lẹ̀, àtọ̀gọ́ àtẹ̀kẹ́ attitude àtọ́jú gbogbo ẹ̀ wá ní same. Attitude sun àfi hùhá.
Ó máa fi wà lálàáfíà ni.
Ọwọ́ alálàáfíà làfíà mo ní abájọjú rẹ̀ ń dán láàárọ̀ ọjọ́ kejì.
Ó máa fi wà lálàáfíà ni.
Ìyá mọ̀ sùn bọ́sẹ̀ kan lójúmọ́.
Àdúrókù ẹ̀kọ́ ẹ̀kọ́ lójúmọ́.
Attitude bí o jẹ́ ju 2 minutes lọ, ọmọ sunkún fún wa àfọ lábala tó ti mọ̀ sunkún.
Alájẹ ẹ̀ má pa wá lórí ètò.
Ìgbà ẹ̀sìn lẹ́kún, ẹ̀sìn lẹ́kún da.
Ẹkún da Ó dá afárá lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Àmọ́ sanwó oṣù lórí ẹkún yẹn.
Instead téèyàn fi máa gbé ọ̀rọ̀ yẹn sọ́kùn.
Ẹ̀yin èèyàn, attitude ní Buhari tó jà rẹ̀ gan-an.
Ó sunkún, táyé wá sunkún.
Ó sunkún lórí tẹlifíṣàn.
Ẹkún ayọ̀ wà, ẹkún ìbànújẹ́ wà, ṣùgbọ́n ẹkún pé èèyàn sun ẹkún, omi jáde lójú ẹ̀.
Pé kí nǹkan wà láyà kó dì síbẹ̀.
Ó dì síbẹ̀, kì í ṣe nǹkan tó dáa.
Kó wá sunkún jáde.
Tó wá sun ẹkún yẹn, tó express ara ẹ̀, ò bá sún ní gbangba, ò bá sún ní kọ̀rọ̀, tó bá ṣà, it's allowed. Tó bá sun ẹkún yẹn, wàá rí i pé àlàáfíà ó máa dé bá ẹ, ẹ̀jẹ̀ á pump sínú heart ẹ̀ tó yá heart ẹ̀ dípọ̀.
Ó láti àwọn àṣẹ báyìí ṣáà máa sunkún ni.
Àwọn bá táwọn bá ti pọ̀ jù, ó dáa kéèyàn sunkún o.
Anyway, A jẹ́ pé táwọn ò ṣe ni pé ẹkún ayọ̀ làwọn máa sun tiwa.
Àmì Ọlọ́run.
A bá ti ń ṣe nǹkan dáadáa, sátìrẹ ìwọ sábà bá wa sunkún. Tí nǹkan ayọ̀ bá ti ń dé, tá a bá ti títọ́ owó yẹn bá ti yanjú, ẹkún tó sun jọ yẹn, ẹkún tó.
Ẹ, àá fún lówó. Àwọn kan wà Ghana tó yẹ pé iṣẹ́ tó ń ṣe nìyẹn.
A ní kí ló dé? Ẹ sọ̀rọ̀ pa àwọn tribe oríṣiríṣi lẹ́ẹ̀kan. Ẹ̀yin èèyàn tí ẹ̀ ń wò wá, ǹjẹ́ ẹ mọ̀ pé ní Ghana wa ń bí báyìí, àwọn company kan wà tẹ́ pé ẹkún ni wọ́n ń sun tà?
Ẹkún máa Báyọ̀ sùn, bẹ́ẹ̀ ni.
Ó tí gbọ́ rí.
Tó máa ń ṣe nǹkan.
Ó tí bọ̀ rí.
No, tó lókùn bá ń sunkún jókòó ẹ̀ báyìí, ẹ family ò kì í sunkún dára tí láwọn tó ń jọra mọ́lẹ̀ ní Ghana yìí o. Ẹkún àwọn ẹbẹ́lẹ́kún sunkún, àwọn association yẹn ni.
Àlọ́jọ́ kan mo lọ ránjẹ ni láwọn ìgbà tá a máa rìn títí káàkiri tí ò sí nǹkan kan yẹn. Mo á wà bí ẹ ti ń ta oúnjẹ, mo wá rí mọ́tò yẹn bó ṣe park báyìí, òun kálukú dẹ̀ wọṣọ dáadáa o. Wọ́n bá ń change aṣọ, wọ́n sì change aṣọ, gbọ́n change aṣọ tán ní ẹ bá bẹ̀rẹ̀ kú. Mo ní àbí mò ń lálàá ni?
Ah.
Ṣé bí ó yẹ kẹ́nìkan máa sunkún, kẹ́nìkan máa ní kẹ́nìkan máa ní kó má sunkún mọ́?
Kẹ́nìkan gbà á ni. Rárá o, iṣẹ́ tí wọ́n nìyẹn.
12 ni wọ́n. Bọ́n ṣe park báyìí, wọ́n rẹ́rìn park ni o. Wọ́n sì change aṣọ, wọ́n di bọ́tìnì.
Wọ́n ti official assignment.
Ìgbà tí wọ́n tilẹ̀kùn tán, tí wọ́n bá line up, àfi hù ha lẹ́kùn bá bẹ̀rẹ̀.
Ṣe nìyẹn.
Bó ní máa ń bí ẹ pé kí ló ṣẹlẹ̀, wọ́n làwọn máa sun ẹkún ta.
Association ni wọ́n.
Mo ní ṣe à ẹ fẹ́ máa wáìnì mi ni?
Ìṣọ́kì.
Wọ́n lẹ́kùn ni, wọ́n ní business tiwọn Ni pé ẹ tó ṣẹlẹ̀ ni pé ẹ daddy àwọn ó ti kú, a dẹ̀ nídìí èèyàn 12 àwọn tó mẹ́kún.
Business wọn ni. Tó máa Sún gidi, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Oríṣiríṣi culture everywhere.
Wọ́n ní ṣe rí Ọlọ́run dá nǹkan sílé ayé o.
I swear.
Náà bá ní ẹjọ́ ní company àwọn tẹ́ kó wá last time, wọ́n sunkún dáadáa.
Wọ́n sunkún dáadáa.
Ẹ bá wa wá àwọn tẹ́ pé ẹkún tí èèyàn kan bá sun báyìí yóò dàbí tèèyàn 6.
Wọ́n àwọn èèyàn gidi tó ẹ pọ́ máa jára mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹ wà fún arú àwọn èèyàn bíi 8.
Wọ́n dẹ̀ mọ́ sun jura wọn lọ.
Ẹ kó àwọn tó mẹkún sun gidi.
Àwọn kan ti gba masters, àwọn kan ti gba PhD nù.
Ọwọ́ ní ọwọ́ àti àwò ìwọ ọ̀ya sunkún fún ọ kán lè mọ̀ bá ṣe ṣe ń bí. Ẹ tó fọ́nì sí mi ni pé ẹ tó ń jẹun lọ́wọ́ yóò sì gbóúnjẹ lẹ̀, yóò bá dé oúnjẹ wẹ̀lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ya ìwọ sunkún fún ọ kán lè mọ̀ bá ṣe ṣe ń bí. Irú àwọn ẹ̀dá wo lọ́lọ́run wa dá wọn ó dẹ̀ máa sunkún tí omi ò máa jábọ́ lóòótọ́.
Gidi. Ah, iṣẹ́ ni, iṣẹ́ owó ni.
Madam, ṣe é rí pé ẹni pa à ń sunkún bí?
Ṣé ẹ rí pa àmọ́ ṣe dáadáa?
Ṣe é rí pé kápẹ́tẹ̀ kún ni
Ọlọ́run fi rán wa.
Ọ̀ya ìwọ náà sunkún kan rí, òun náà bá tún bẹ̀rẹ̀. Sọ́lọ̀ náà ló dá gbogbo wa ṣá.
Ọlọ́run ló dá wa o, Ọlọ́run dá nǹkan ayé.
Obìnrin tọkọ ẹ̀ wá kú tó bá rí màrí, kí làwọn, torí mo rí ọkùnrin tó máa ń sọ pé èèyàn méjì lòun ò lè fẹ́.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ dákọ̀ wọn, ó lòun ò lè fẹ́ ẹni tọkọ ẹ̀ bá ti kú. Àti ẹ̀ blame ẹjọ́ yẹn pé tó o bá lè fẹ́ tọkọ ẹ̀ ti kú, ó mì pé ó ràn àwùjọ lọ́wọ́.
Ó ṣe máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ó nídìí tó ń fi sọ bẹ́ẹ̀ ni pé bẹ́ẹ̀ sábíàmọ́ wọn láyé Alhaji Hamzat, àwọn asunkúngbadé nìyẹn. Bẹ́ẹ̀ sábíàmọ́ làwọn asunkúngbadé. Now, ó nídìí tó ń fi sọ pé òun ò lè fẹ́ ntọ́kọ ẹ̀ bá ti kú. Ìgbà tó fún wa ní reason, ó shock wa o. Ó níyàwó tẹ́ pé bóyá ọkọ ẹ̀, òun ò mọ bó ṣe ń tọ́jú ẹ̀ sí, òun ò mọ nǹkan tó nífẹ̀ẹ́ lára ọkọ rẹ̀ yẹn.
Ọkọ ẹ̀ yẹn.
Ọkọ wa kú, òun náà dẹ̀ nídìí, òun nídìí ìfẹ́, ìfẹ́ ayé òun, òun nídìí kó wá gbélé kán wá bẹ̀rẹ̀ kọjá pé gbogbo tó ń bá ṣe báyìí àmọ́ ah, ká pé bàbá àwọn lágbájá ni. Ó ní gbogbo tó wọ́n mọ̀ ṣe, tóbìnrin ọmọ think of kápẹ́ nìkan ni bóun ṣe jù, ó máa rò pé ẹni kò ṣe tó báyìí, bóun ò ṣe tó bẹ́ẹ̀, alẹ́ tó kún ṣe jù bẹ́ẹ̀ lọ. Ó lóun rí i pé òun ò lè enjoy life òun pẹ̀lú obìnrin bẹ́ẹ̀. Kí lẹ lè sọ tóbi bá rí màrí sí bòmí, kí làwọn yàtọ̀ tó lè máa wà?
Olóòtú, ẹ ṣe rí lákọ̀ọ́kọ́, ṣe rí ìyẹn is a personal thing. Dandan, ó ní òwe kan tí àwọn àgbà máa ń pa nílẹ̀ Yorùbá tó fẹ́ jọ mọ́ òwe yẹn, pé ẹnìkan tí ọkọ ẹ̀ bá kú, èèyàn kì í tẹ́ lọ́rùn, àbí oníbọ̀ ṣe máa ń pa òwe yẹn.
Bó ṣe máa ń pòwe yẹn.
But mi ìrántí òwe yẹn. Ẹ ṣe rí irú nǹkan bẹ́ẹ̀ yẹn, òun ni pé lákọ̀ọ́kọ́, tí ọkọ èèyàn bá kú, like I said, kò kí ń easy láti pé nítorí pé tí ọjọ́ wà, kò sí bí ìwọ̀nba ìgbà tẹ́ fi tẹ́ lò papọ̀, ó máa ń difficult, torí nǹkan tó rí nínú ọkùnrin yẹn tó fi sọ pé màá fẹ́ ẹ, tó fi wá fẹ́ ọkùnrin yẹn, tó bímọ, tó fi ṣe lọ́kọláya, tẹ́ fi ṣe abiyamọ fúnra yín, tí kú wá mú ẹni yẹn lọ. Ó mì wí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà lèèyàn ti máa fẹ́ oríṣiríṣi èèyàn, oríṣiríṣi èèyàn, kó téèyàn kéèyàn tó wá choose that particular person.
ẹni yẹn.
So ó ní nǹkan kan tẹ́niyẹn ní. Ṣẹ́rí, two individuals ò dẹ̀ kí ń the same. Èèyàn méjì wọn kì í the same.
Kò pọ̀, kódà kan jẹ́ ìbejì.
Kọjá kọjá, wọn á ní ìwà ọ̀tọ̀ọ̀tọ̀.
Ah.
Ṣé wá rí mistake tí àwọn obìnrin sábà máa ń ṣe, àgàgà àwọn obìnrin tí wáyé pé ọkọ wọn kú?
Ọkọ wọn kú.
Òun ni wípé ikú ọkọ yẹn, wọ́n máa ń gbé sórí. Òun làwọn ọkùnrin míì fi máa sọ pé àwọn ò lè fẹ́ opó.
Torí yóò máa rántí.
Ó ti máa gbé, ó máa gbé sórí débi wípé a máa affect relationship eléyìí tó ẹsẹ̀ ṣẹ́rí.
àwa máa affect ọkùnrin tuntun.
Kò ń ṣe widow nìkan ló ń ṣe bẹ́ẹ̀, even àwọn divorcee míì ń ṣe bẹ́ẹ̀.
Divorcee tún ṣe bẹ́ẹ̀?
Wọ́n ń ṣe bẹ́ẹ̀.
Kí ló wá dé tó fi kúrò ní ọkọ ẹ̀ kó padà síbẹ̀?
Irú àwọn divorcee yẹn, wọ́n á wá gbé sórí, wọ́n máa wò pé ẹlòmíì wọ́n á máa ṣọ́, á máa try láti ṣọ́ ọkùnrin yẹn, ẹlòmíì á máa set trap.
A máa wá compare.
Ẹ ti get ṣẹ́rí tẹ́bí tí comparison bá dẹ̀ ti wà tó ti ń compare.
Kò lè the same.
Kò lè the same. Ó dẹ̀ lè máa compare òkú pẹ̀lú alààyè.
Ah, ah.
Till death do you part ni wọ́n sọ. Ok, ikú dẹ̀ ti mú ẹni yẹn lọ nìyẹn. Ẹ̀hẹ́n. Kò wá jẹ́ kí dúró, torí pé àwọn èèyàn ò kí mọ̀ pé tí àná ẹ ò bá kú, èní ẹ ò lè survive.
Òwe ńlá nìyẹn.
Bẹ́ẹ̀ni, your yesterday must die for your today to survive. Tí àná ẹ tá ò bá gbàgbé àná yẹn, tó ò bá gbàgbé past yẹn, kì í ṣe pé bóyá gbàgbé bẹ́ẹ̀ yẹn, kì í ṣe pé bóyá ò ná ní ẹni tó kú, but if you truly want to move forward, o gbọ́dọ̀ jẹ́ kí àná yẹn kó kọjá. Kì í ṣe kí ọkùnrin tó ẹ̀ṣẹ̀ wá ń fẹ́ yẹn kó wá máa rí reflection wípé o fẹ́ràn ẹni tó ti kú. Ó ní state ẹ pé wàá rọra ṣe kí ni, wàá draw. Tó bá tiẹ̀ fẹ́ mourn ẹni yẹn, mourn ẹni yẹn outside the new man. Má gbé sórí débi
Kí yẹn má máa ríra ẹ̀ pé ta ló wá ní kí n fẹ́ obìnrin torí Ọlọ́run?
pé kí ni mo wá kóra mi sí báyìí?
Àbí lọ fẹ́ lòmíì ni.
Because kò possible kí èèyàn méjì the same.
Wọ́n lè the same.
Ọkọ ẹ tó kú, ó ní àwọn ìwà titi ẹ̀. Ọkọ tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ fẹ́ yìí náà, fún má compare, fún ní àyè, jẹ́ kó display irú èèyàn tóun náà jẹ́, nítorí pé tó bá ti lọ ń compare, kò kí máa easy o.
Ilé ayé yìí ò balance o.
Kò balance o.
Kí ni ọ̀hún tiẹ̀ fẹ́ máa sún yẹn gan.
Kò kí máa easy at all, at all, at all. Òun lẹ fi máa ń rí i pé many people, wọ́n máa ń sá fún àwọn obìnrin tọkọ wọn bá kú. Ìgbà míì, ẹlòmíì tí wọ́n á máa gbé ọ̀rọ̀ ọmọ, ó máa gbé sáyà ju ọkọ yẹn lọ. Lóòótọ́, kò ń ṣe nǹkan gidi pé ọkọ kú, ó wá da ọmọ sílẹ̀. Rárá, ìyẹn kọ́ là ń sọ.
Ìyẹn ò dáa.
Ìyẹn ò dáa. Abiyamọ ò kì í ṣe bẹ́ẹ̀.
Ọkọ ò lè kú kó wá da ọmọ sílẹ̀.
Rárá, abiyamọ ò kì í ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀tọ̀ láyé ọmọ, ọ̀tọ̀ láyé ọkọ.
Ọkọ tó ṣe fẹ́.
Ọkọ tó ṣẹ̀ṣẹ̀ fẹ́, òun náà need, human being lòun náà.
Òun náà nídìí.
Òun náà need ẹ.
Ìfẹ́, ó nídìí ẹ.
Ó need ẹ. Ó need a part of you.
Ó fẹ́ rí ẹbí ìgbà tó o má rí rí.
And again, bó tí ó depend bó bá ṣe wá máa present àwọn ọmọ yẹn gan, tí òun gan fi máa lè father wọn.
Ṣe pé obìnrin mi ló máa ń fi ọwọ́ ara ẹ̀ separate.
Ìwọ ló máa jẹ́ kó difficult fọkùnrin yẹn láti sọ wọ́n dọ́mọ ẹ̀.
Ẹ̀, ìwọ ló máa jẹ́ kó difficult, ìwọ ló dẹ̀ máa jẹ́ kó easy.
Kó easy, ó wà lọ́wọ́ ẹ̀.
Ó wà lọ́wọ́ obìnrin yẹn. Àwọn obìnrin ò wá kí n mọ bí wọ́n ṣe lè manage àárín yẹn. Obìnrin mi à ní ẹ tó bá ti ẹ o tiẹ̀ béèrè mi látàárọ̀, o tiẹ̀ ṣe. Ọkùnrin yẹn ló ń sọ̀rọ̀ yẹn, ọkùnrin tuntun ló ń sọ̀rọ̀ yẹn o. A ní ẹ ọ̀rọ̀ àwọn ọmọ mi ni, mo gbé ọmọ mi lọ sí school. Mo ṣe Ẹ ṣé mọ̀, we always want to eat our cake and have it.
Ọ̀rọ̀ àwọn ọmọ ẹ. Ìyàwó àrò pé so mo ti mo ti dáràn torí pé mo fẹ́ tó bímọ.
Bóyá kò kúkú So kò kúkú fèsì àwọn ọmọ yẹn. So but there is a way we can level up the two láì jẹ́ pé ó para wọn lára.
Ẹ̀yin èèyàn tẹ́ bá fẹ́ bá wa dá sí i, in case ẹ̀yin tó bá jẹ́ pé ẹ̀ ní studio number wa lọ́wọ́ tẹ́lẹ̀, ẹ jẹ́ kí n pè fún yín kẹ́ wá save ẹ̀ sórí fóònù yín, torí pé WhatsApp call nìkan la máa allow. +233 578 482 980 lórí WhatsApp. Ẹ̀yin tẹ́ bá ti ní tẹ́lẹ̀, mo fẹ́ ọkùnrin méjì, obìnrin méjì, ẹ fi ìrírí bá wa sọ̀rọ̀. Kò pọn dandan pọ́kọ yín ti kú o àbíyàwó yín ti kú. Ẹni tó bá dẹ̀ ní ìrírí yẹn náà, ẹ lè fi bá wa sọ̀rọ̀. +233 578 482 980, +233 578 482 980 lórí WhatsApp nìkan, lórí WhatsApp nìkan, +233 578 482 980. Ẹ kàn fi ìrírí yín, ẹ fi bá wa sọ̀rọ̀. Now, kí la lè sọ pé ó yẹ kí ìjọba ó ṣe lórí ọ̀rọ̀ ìyàwó Timothy? Lóòótọ́ ni pé ẹjọ́
Ó wà ilé ẹjọ́.
ọ̀rọ̀ ti wà ní ẹ̀lú. Ẹ̀ka àárọ̀ àbọ̀sán ni lápá ọ̀rọ̀ yín.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàsán sà.
Mọ́mì wa, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn sà, daddy wa.
Orúkọ yín mà?
Ẹ kú ètò sà.
Àti bí ẹ ti ń pè wá.
Orúkọ mi ni Fatima Abọ́sẹ̀dé, láti ìlú Egypt làwa ti ń sọ̀rọ̀.
Fatima Bọ́sẹ̀dé láti Egypt.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá wa dá sọ̀rọ̀ yẹn.
Mo kí màmá wa tẹ gbé wá sórí ètò lónìí yẹn, mo kí wọn, mo kí wọn gan, mo fọlọ́run kí wọn.
Ẹ ṣé mà. Ẹ ṣé mà, ẹ ṣé mà.
Ọpọlọ yóò ní jọba mà.
Àmín, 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 àmín.
Lágbára Ọlọ́run kan yóò ní di tẹlòmíì lórúkọ Jésù.
Àmín, àmín.
Àmín.
Lórí ọ̀rọ̀ àwọn opó tẹ sọ, màmá mi, ẹ mà sọ dáadáa, bó mà ṣe rí nìyẹn, because ṣe rí ẹni tẹ́tẹ́ ń sọ̀rọ̀ yẹn, ìgbà tí mo wo interview tí àwọn kinní ṣe fún ìyàwó ẹ̀ lánàá, in fact mo bẹ̀rẹ̀ sí ní sun ẹkún ni because
Ẹ̀yin náà sunkún?
Ah, mo sun ẹkún ni sà, daddy.
Ó wà touching.
Kò easy o. Àgàgà ìgbà tó sọ pé ìgbà tóun ká àwọn ọmọ yẹn lọ sí street, tó ń sọ pé àwọn ọmọ ara ilé, àwọn ọmọ ara ilé, àwọn ọmọ ara ilé, ó lóun sọ fún wọn pé à ṣe rò pé bàbá yín ló kó yín wà ní ìdí tẹ́ fi máa mọ̀ pé bàbá àwọn ọmọ yẹn ó ó ṣe kinní fún wọn gan nìyẹn.
Èèyàn dáadáa ni.
In fact, mo ẹkún gbọ̀n mi ni pé ah, àgàgà ìgbà tó túbọ̀ sọ̀rọ̀ tó sọ pé ó ń ṣe òun bíi pé kóun lọ gbé nǹkan jẹ, mo wò pé téèyàn ò bá sí lẹ́gbẹ̀ẹ́ ọmọbìnrin yìí, á gbé nǹkan jẹ lóòótọ́, because ó ti like ọkọ ẹ̀ jù, wọn àtọkọ ẹ̀ ti like ara wọn jù. Iṣẹ́ rí ọkùnrin tí kò bá kí ń yan àlè, tó jẹ́ pé ìyàwó ẹ̀ nìkan ṣo ló dúró fún, òun lẹ́ rí yẹn o, tó ti yé yín, because ó like ọkọ ẹ̀. Òun náà kẹ̀rẹ́ kì í ṣe èèyàn tó yan àlè, ó mọ ìrìn ọkọ, ó mọ ibi tọkọ òun máa rìn sí, ó mọ ibi tó lè lọ, ó mọ ibi tí ò lè lọ, ó mọ nǹkan tó lè ṣe, ó mọ nǹkan tí ò lè ṣe. Ṣe mọ̀ àyè yẹn ó ti yọ lẹ̀ gidi ni fún òun. Ó sọ lọ́jọ́ kan, ó ní ọkọ wo lòun máa lọ fẹ́ tó máa dàbí ẹ̀? Kò kẹ̀ sí lóòótọ́, kò sí. Ẹ̀wọ̀ ẹ má jà tanra wa, àfitá bá fẹ́ tanra wa ló kù. Ibo ló ti máa bẹ̀rẹ̀ àti ibo ló ti máa mú? Kọ́lọ́n kó ṣàánú wa, á ní rí kú ọkọ bẹ́ẹ̀ là ní rí kú aya.
Àmín.
Ẹ wo, ẹ máa tún
Ẹ wo, mo fẹ́ kí ọ̀rọ̀ kan bẹ tẹ́ ẹ sọ nísìnyí, ẹni pé kò sírú ọkùnrin tó lè fẹ́ mọ́ tó lè dàbí ẹni yẹn.
Bẹ́ẹ̀ ni bàbá mi, kò sí.
Bọ́ bá ṣe wá rí kó pẹ́ Bọ́ bá ṣe wá rí kó pẹ́ tó, báwo wá lẹni tó bá pàpà wàá fẹ́ ò ṣe ní mọ́ níṣòro irú nǹkan báyìí tí yóò máa rántí ọkọ ti tẹ́lẹ̀?
Kò sí. Àti bí ọmọ náà ti máa bẹ̀rẹ̀. Àti bí ọmọ náà ti máa bẹ̀rẹ̀, because ọkùnrin míì ó wà nú ọkùnrin, ó wà nú obìnrin. Ọkùnrin míì kò lè bá yín gbọ́ bùkátà láéláyé, kódà kó jẹ́ ọmọ kan lẹ́bí.
Kò lè bá yín gbọ́ bùkátà lórí ọmọ kan, à ń bèlè tà sọ ọmọ mẹ́ta. Bẹ́ẹ̀ ni, bàbá mi.
You are right, ma.
Bó ṣe wà yẹn, gbogbo nǹkan tó máa máa rò nìyẹn. Kò sí nǹkan méjì tó máa máa rò ju nǹkan yẹn lọ.
Ah, ó shock mi o.
Because bùkátà lórí àwọn mẹ́ta, kò sí ọkùnrin tó lè báyàn gbọ́.
Tán rí ẹ̀.
Bàbá lọkùnrin wà tó máa báyàn gbọ́ bùkátà ọmọ mẹ́ta? Ẹ wò, irọ́ là ń pa fúnra wa, à ń parọ́ fúnra wa ni. Because òun náà ní àwọn bùkátà tiẹ̀, òun náà ti ní àwọn bùkátà tiẹ̀ ńlẹ̀ tóun náà ń gbọ́.
Àmọ́ irú obìnrin yìí Àmọ́ obìnrin yìí, ẹni pé kò ń ṣàgbàlagbà, ó máa fẹ́ pàpà rìmárì náà ni.
Àmọ́ bó ṣe wà yẹn, kó tó lè rí márì, ó máa pẹ́ o, bàbá mi.
Apẹ́ apẹ́ díẹ̀.
Ah. Ẹ wo ìrí tẹ̀yìn rí ọmọbìnrin yẹn, kì í ṣe ẹni tó lè tètè rí márì.
Bẹ́ẹ̀ni.
Ẹgbọ́n nǹkan tó sọ ni, ó ní tí ò bá jẹ́ pé nǹkan tóun ń rò ni, ó lóun máa lọ gbé nǹkan jẹ.
Kò easy.
Ah, ó shock mi o.
Ọ̀rọ̀ wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni ma.
Ọ̀rọ̀ kira síbi sínú nǹkan tó sọ yẹn. Ọlọ́gbọ́n ló lè yé.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́gbọ́n ló lè yé.
Ọlọ́gbọ́n ló lè yé, bàbá mi. Ọ̀rọ̀ wà nínú nǹkan tó sọ yẹn.
Ẹ ṣe gan ni. Ọlọ́run nípa làákà yìí.
Ẹ pé tó sà.
Ẹ ṣe gan, àdúgbò.
Ẹ ṣé mà.
Màámi, mo kí yín sà.
Ẹ ṣé mà, ẹ ṣé mà. Ẹ dúpẹ́ o.
Ètò ti bẹ̀rẹ̀ o. Gbogbo ẹ̀ àmì jìgìjìgì tó bá dórí afẹ́fẹ́. Ẹ̀yà tètè tán rédíò.
Ah, màmá yìí sọ̀rọ̀ kan. Bẹ́ẹ̀ ni àwọn divorce máa ń ṣe. Wọ́n náà divorce máa ń ṣe bẹ́ẹ̀ dáadáa. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan ní best tàbí àmọ́ nǹkan yẹn. Wọ́n ní àwọn divorce máa ń ṣe bẹ́ẹ̀ dáadáa tí condition bá warrant pé kí obìnrin kọ ọkọ sílẹ̀, bóun àti ọkọ tó fẹ́ tẹ́lẹ̀ kì í jà, kì í ṣe aláriwo, tí ó wá fẹ́ ẹlòmíràn, kó máa lù lójoojúmọ́, ìgbàjú ìgbàmú. Ẹ̀jẹ̀ àgbọ̀ ọ̀rọ̀ yìí ọ̀ṣọ́ọ̀kì mi. Ẹ lọ́ọ̀mà, ẹ káàsán o.
Ẹ káàsán sà.
Mọ́mì wẹ̀, káàsán, ó kọ́ yín mà.
Ẹ bẹ́ẹ̀ sábì amọ̀ ló sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ sábì Bẹ́ẹ̀ sábì amúgbàgbà wọlé, ẹ bá wa dá sí i.
Ẹ ṣé mà.
Ẹ káàsán sà, ẹ kú ètò sà.
Ẹ ṣé gan mà.
Àwa nìyẹn mà, ẹ ṣe mà.
Wọ́n á máa wà pẹ̀lú yín o.
Àmín mà.
Ẹ gbogbo ọ̀rọ̀ tí àwọn sísá wa yẹn ti ń sọ látàárọ̀, òótọ́ ọ̀rọ̀ ni o. Nǹkan tí ipò tí arábìnrin yẹn wà nísìn, ipò tí ó lágbára gan ni, kí Ọlọ́run kó dúró tì.
Àmín.
Àmín.
Ìyẹn bẹ́ẹ̀. Ṣé wá rí àwọn ìtọ́ ní tó jẹ́ pé tọ́wọ́ ọkọ bá kú, ìmíì gan tọkọ yẹn bá ti wà lórí àárẹ̀ làwọn míì máa ti máa fún àwọn ìyàwó àtọmọ.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, tó bá sì wà ní tó bá pé ó bá ṣe àárẹ̀, nígbà tó bá ti wà lórí àárẹ̀ yẹn náà máa ti máa sá fún tí wọn ti ní í ṣe déédéé déédéé mọ́. Ìyẹn bẹ́ẹ̀. Ṣe rí tó yẹ pé tó bá yẹ pé divorce tó lọ fẹ́ ẹlòmíì, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Divorce tó bá lọ fẹ́ ẹlòmíì, ẹlòmíì lè wà tó jẹ́ pé ó ní condition, ó ní nǹkan tó fà á tó máa fi ọkọ ẹ̀ sílẹ̀. For example sìn, tí Ọlọ́run bá yọ̀ǹda ọmọ fún obìnrin tó dẹ̀ ń rí gbádùn, kò síjà, kò síta láàrin òun àtọkọ yẹn, tó wá lọ fẹ́ lòmíì, tó wá jẹ́ pé ìjà nílé ní ìjà ní lọ́la, gbá lójú gbá lójú lánàá, ó máa máa rántí ibi tó ti ń bọ̀.
Bẹ́ẹ̀.
Ó máa máa rántí ibi tó ti ń bọ̀ pé tí ìbá ṣe pọ́rọ̀ ọmọ, kí ló fẹ́ gbé mi rí gbogbo eléyìí?
Tó bá ti wá bímọ níbi tó lọ yẹn ń kọ́, tó ti bímọ síbẹ̀, á sì tún rántí àbí?
Ẹ tó bá ti bímọ, gbogbo ìyà tó bá rí, ọ̀rọ̀ ọmọ ni, ìyá ọmọ ló ń jẹ, kò tún sí àgbàgbé gbogbo ìyà ni.
Ó lè má kúrò.
Á rántí Á rántí pé tí ò bá Á rántí pé tí ò bá ṣe ọ̀rọ̀ ọmọ ni, kí ló ń fẹ́ bá débi.
Àdúrà gbà nìyẹn. Nítorí ọmọ lobìnrin ṣe ń jìyà. Ẹ̀yàn nígbà tí ò bá tí ì sí ọmọ níbẹ̀ nìyẹn o. Tí ò bá tí ì sí ọmọ níbẹ̀, á máa rántí pé àti ìbá ṣe pé ọ̀rọ̀ ọlọ́mọdé, kí ló fẹ́ wá gbé mi sínú gbogbo ìyà tí mi ò rí, tí ò ń ṣẹlẹ̀ sí mi tẹ́lẹ̀. Ó dà máa ń ṣẹlẹ̀ sọ́kùnrin náà, kì í ṣe obìnrin nìkan náà ló máa ń ṣẹlẹ̀ sí. Bẹ́ẹ̀ ni ọkùnrin náà á fẹ́ yà tiẹ̀, ṣùgbọ́n bóyá nǹkan kan ṣẹlẹ̀ láàrin wọn tí wọ́n túká, tó wá lọ fẹ́ ẹlòmíì, èèyàn tó máa ti ibi iṣẹ́ dé, ó ti bóúnjẹ lórí tébù, ó ti bómi léèwẹ̀, wọ́n ti kí káàbọ̀. Ńgbà tó wá dé lọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń jẹun, àmì ìmọ̀ pé tí máa dé, mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ dáná ni tẹ́ mọ̀ pa máa rántí pé so láti má gba orí ẹlòmíì.
Irú ìyàwó Timothy yìí, irú ìyàwó Timothy yìí ń sìn gẹ́gẹ́ bí àgbàlagbà, ìmọ̀ràn wọlé àlè fún irú ìyàwó Timothy yìí?
Ẹ ìmọ̀ràn tá a máa fún ni pé kó súnmọ́ Ọlọ́run dáadáa. Kó súnmọ́ Ọlọ́run dáadáa, kó dẹ̀ dúró ti àwọn ọmọ ẹ̀, kó dẹ̀ dúró ti àwọn ẹbí ọkọ ẹ̀ náà.
Kó súnmọ́ Ọlọ́run dáadáa.
Kó súnmọ́ Ọlọ́run, kó dẹ̀ di àwọn ọmọ ẹ̀ mú.
Bẹ́ẹ̀ ni, kò sẹ́nìkan àfi Ọlọ́run.
Ọlọ́run.
Kó súnmọ́ Ọlọ́run.
Àfọlọ́run.
Bẹ́ẹ̀ ni, kò sẹ́nìkan àfọlọ́run. Kó súnmọ́ Ọlọ́run. Ọlọ́run á dúró tí á dẹ̀ jẹ́ kí kárí ìdájọ́ òdodo gbà lórí ikú Timothy lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan, mummy wa.
Ọlọ́run ṣàánú. Ẹ kú ètò sà.
Ẹ ṣé mà, ẹ pè fún wa.
Mà.
Ẹ ṣé mà.
Wọlé ọ̀fẹ́ ẹ ṣé.
Afẹ́fẹ́ ẹ̀yà tètè tán rédíò, ètò ti bẹ̀rẹ̀ o. Nílé lóko everywhere.
Ó dàbí pé ojú tó kálukú fi wọ̀rọ̀ yẹn, gbogbo ẹ̀ náà fẹ́ papọ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Àti lórí ọ̀rọ̀ call kìíní àti kejì, kílẹ̀ ní sọ lórí ẹ̀?
Ẹ ṣe rí, àwọn wọn ti sọ̀rọ̀. Nǹkan tí mo sọ náà ni wọ́n sọ̀rọ̀ lé lórí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń pè wá wọlé. Ọlọ́run á bá wa máa wà pẹ̀lú yín. Ọgbọ́n Ọlọ́run ò ní fi gbogbo wa sílẹ̀. Ṣe rí, nǹkan tí mo kàn fẹ́ sọ náà again ni pé, kó tó di pé a tún gba ìpè míì wọlé, ni pé àwọn obìnrin gbọ́dọ̀ múra wa gidi, nítorí pé irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ó lè ṣẹlẹ̀ sí anybody.
At any time.
At any time.
Ah.
Ọ̀rọ̀ pé Ọlọ́run má jẹ́ rí kú ọkọ kì í sọ̀rọ̀ àdúrà.
Tọ́lọ́mbà ti kọ́ bẹ́ẹ̀.
Tó bá ti wà bẹ́ẹ̀, kò sí àwọn mùsùlùmí á ní kádàrá Allah. Tó bá ti wà bẹ́ẹ̀, kò sí nǹkan tẹ̀dá lè rí ṣe sí. Ṣe rí pé àní rírú ẹ̀ mọ́, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn èèyàn sì máa máa kú.
Ikú yẹn dandan ni.
Ikú ò kì í ṣe end of life, is a part of it.
Dandan ni.
Ara ayé ni, ara ayé ni, kò ń ṣe òpin ayé, no. Ara ẹ̀ ni, everybody ló máa kú. Àdẹ̀mọ̀gbà tá a máa kú, àdẹ̀mọ̀ bí tá a máa kú sí, àdẹ̀mọ̀ irú ikú tó máa pa wá.
Ọlọ́run fi kíní yẹn jù wá lọ.
Ó fi jù wá lọ.
Àwọn míì ń lọ ìlú èbó tán ń gun bàálù lójoojúmọ́ lórí òfurufú.
Wọn ò dẹ̀ rè bọ́, nǹkan ò ṣe wọ́n.
Wàláì tàláì. Ẹlòmíì ò dẹ̀ kú òun ilé rẹ̀ báyìí. Wọ́n ló ṣubú sílé ìwẹ̀.
Ṣe ẹ̀ tí rẹ̀ tó wà nínú ilé ẹ̀gan tí mọ́tò tí ò wọ mọ́tò, tí mọ́tò lọ pa mọ́nu yàrá, tí bírèkì fail, tó dẹ̀ wọnú yàrá ibi tó wà.
Ẹnìkan dẹ̀ ń gun bàálù lójoojúmọ́.
Ó ń lọ, ó ń bọ̀, ó ń ṣe ẹ ìbéèyàn ni driver tó ń wa mọ́tò tá a lọ. Àwọn èèyàn kan ń ṣe driver láti Ghana yìí tó ń wa mọ́tò lọ sí Nàìjíríà, tó wá tún padà Lójoojúmọ́.
lójoojúmọ́.
Wọn ò l'accident kó dẹ̀ pa wọ́n.
Achachachachachachacha.
Ṣe ti understand? So obìnrin gbọ́dọ̀ múra ẹ̀. Òun ni àwọn ọkùnrin tó máa sọ pé mi ì fẹ́ kíyàwó mi ṣiṣẹ́, mi ì fẹ́ kíyàwó mi ṣe kinní kan. Ìwọ tó fẹ́ kíyàwó ẹ̀ ṣiṣẹ́, security wo ló filẹ̀ fún ìyàwó ẹ̀? Because tí ọkọ bá ti kú, ó máa expose obìnrin.
Tóbìnrin ò bá ti níṣẹ́ lọ́wọ́.
Tóbìnrin ò bá ti níṣẹ́ lọ́wọ́, ayé ẹ̀ ti bẹ̀rẹ̀ sí bàjẹ́ nìyẹn.
Especially ọkùnrin tó bá jẹ́ pé salary àná ni, tàbí tó jẹ́ pé n tó bá pa
Income ẹ̀ ó kéré tàbí kò tó nǹkan.
Tó bá ti kú, Income kú nìyẹn.
ó stop. Ẹ ó kú nìyẹn, tí ò ṣe pé bóyá business kan ló gbé kalẹ̀ tíyàwó yẹn lè continue. Mo máa ń sọ, bó ṣe wù kó mọ, women must learn to make money. Obìnrin gbọ́dọ̀ mọ bí a ṣe ń make owó.
Bó ti wulẹ̀ kó kéré mọ́.
Bó ṣe wù kọ́kọ́ yẹn ní owó tó, bó ṣe wù kó lówó tó, ọ̀tọ̀ ni kéèyàn lówó, kéèyàn bá owó, kéèyàn ọ̀tọ̀ ni bó ṣe ń manage owó. Òun lẹ fi máa rí ọkọ mi máa kú, ó máa fi ogún tó pọ̀ sílẹ̀, láàrin few years wọ́n á dẹ̀ ti jẹ́run.
Gbogbo àdẹ parun.
Nítorí pé obìnrin yẹn, nígbà tí ọkọ ẹ̀ wà láyé, ọkọ ẹ̀ ò kọ́ bí wọ́n ṣe ń make owó. Ọkọ ẹ̀ kàn ń fi owó bàjẹ́ ni, ó kàn ń kówó fún ni. Ṣe rí, a lot ló wà attached mọ́ pé ọkọ kú. Obìnrin gbọ́dọ̀, a gbọ́dọ̀ wà financially, emotionally equipped. Obìnrin gbọ́dọ̀ múra ẹ̀ pé tí kinní yìí bá ṣẹlẹ̀. Òun ni mo ṣe máa ń pity àwọn ọkùnrin tó máa sọ pé mi ì fẹ́ kíyàwó mi ṣiṣẹ́, mi ì fẹ́ kíyàwó mi ṣiṣẹ́. Tó o bá kú, ìwọ kẹ o tún kú nìyẹn. Kò ṣe pé olówó kan l'account.
Ó parí.
Ok, ẹlòmíà tí wàá gọ̀ débi wípé kì í ṣe pé ó máa fìyàwó ẹ̀ ṣe next of kin.
Ẹdun náà, àwọn tó bá ń ṣiṣẹ́ ìjọba, torí kìíní yẹn ò tiẹ̀ yé mi. Ṣé tọkọ bá ti kú, ṣé salary ẹ̀, ṣé wọ́n máa máa san fúyàwó lóṣooṣù?
Rárá o. Ah, ó ti kú, ó ti parí nìyẹn.
Ẹ̀sùn kọ́ lọ.
Bóyá gratuity ẹ̀ wọ́n wá lè ṣe yẹn tó bá rí gbà. Irú Nàìjíríà sì tó yẹ pé ọdún 6, 10 gan ò tí ì rí gratuity gbà.
Fẹ́ni tó bá ti wọ level àti gba gratuity.
Ẹ tó ẹ kò tiẹ̀ sí bóyá tiẹ̀ tó bá ti jẹ́ ìjọba.
Bóyá kò tí ì lójú ọdún 5 lọ́kọ́.
Owó Ẹ òótọ́ dẹ̀ ni o. Àwọn kan ṣe bí 10 years.
Mo gbọ́ pé ọdún kan náà máa ń kà.
Ọdún 10 years ni ó dà pọ́n tó bá ti lo 10 years in service.
So gratuity ẹ̀ tó bá lé lé lé, tọ́lọ́ bá ní kán rí gbà.
Tọ́lọ́ bá rí ní kán rí gbà, fine. Ó tó wá depend lé irú iṣẹ́ tọkọ, iṣẹ́ ìjọba, iṣẹ́ tó jẹ́ messenger level 4 àbí level
Òun ti mọ̀ pé yẹn ń tiẹ̀ ìyá dúníyà nìyẹn.
But kí ni probability gan pé wọ́n máa rí gbà? Kí ni probability pé wọn ò ti ṣẹ̀sín?
Sure.
Kí ni probability pé wọn àwọn ọmọ ò ti drop out of school? Kí ni probability pé landlord ò ti embarrass wọn, kò ti lé wọn síta kó tó di wípé wọ́n rí owó yẹn gbà?
So kì í ṣe pé owó oṣù tọkọ bá ń gbà, tọkọ bá ti kú, wọ́n máa san fúyàwó.
Láéláé, wọ́n ṣe wá máa sọ fún yàrá.
Èmi rò pé
Alájẹ, alájẹ, stop ẹ̀ náà.
Kí tèmi rò nìyẹn.
Ẹ stop ẹ̀ náà.
Ó túmọ̀ sí pé wàhálà wà nìyẹn o.
Wàhálà wà gidi. Òun ló fi jẹ́ wípé ayé àtijọ́ lèèyàn ti máa ń gbajúmọ̀ débi pé mi ìfẹ́ kíyàwó mi ṣiṣẹ́. Tó bá lówó, ó lè yọ ṣọ́ọ̀bù gan síwájú ta ilé ẹ, almighty ilé ẹ tó kọ́ yẹn, yọ ṣọ́ọ̀bù síta bẹ̀.
Kó jẹ́ wóróbo.
ọjà Síbẹ̀, kó jẹ́ anything, anything.
Tòmátò, kúlíkúlí.
Ṣáà jẹ́ kí obìnrin yẹn mọ̀ bọ́ ṣe ń make owó, because obìnrin ò bá ní sọ́ṣẹ́rí láyé àtijọ́, bó ṣe wù kó rí, àwọn ìyá wa bí wọ́n ṣe poor tó yẹn, wọ́n sì máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan lábẹ́. Bó ṣe jẹ́ pé nígbà yẹn àwọn bàbá náà máa fẹ́ wà á máyà pé èmi ni mò ń tọ́ ní school, èmi ni ẹ ọmọ yín fẹ́ máa lọ sí school. Àwọn obìnrin sì máa wọnú yàrá wọn, despite pé wọn ò tiẹ̀ ráyè explore, wọ́n sì máa wọnú yàrá wọn tó sì máa mú owó jáde nínú òwò kéékèèké, ẹ̀kọ́, àkàrà, nǹkan kan tí wọ́n ń ṣe níwájú ta, mọ́ínmọ́ín, ẹni tó ń jẹ, ẹni tó wọ́n sì máa kówó jáde.
Tí wọ́n ń ṣe. Ó ṣe ń wò mí, Àkànní onímọ̀ọ́mọ́ ló ń wò ní.
Àkànní ló wọ́n lówó yìí.
Ẹnu ẹ sọ̀hún kí a máa sọ yìí.
Àti wọn afẹ́ àbí ká polówó movie wa.
Ìrọ̀bù movie ò tí ì jáde. Èmi bá tiẹ̀ polówó nǹkan wọ́n sá jáde ní.
Àti ń pọ̀pọ̀.
Ètò ẹ̀ tí yàrá láti alẹ́.
Ẹ má sọ bẹ́ẹ̀. So ẹnu àwọn ìyá Àkànní onímọ̀ọ́mọ́ yẹn, ó níye tó máa ń múlẹ̀.
Ẹ tí ó forí kọ́rọ̀ yọ pọ̀ o.
Ẹ ilẹ̀ mọ̀.
Ọ̀dà.
So ṣé mọ̀ irú àwọn situation yẹn, obìnrin gbọ́dọ̀ mọ̀ bọ́ ṣe ń make owó, torí irú àwọn ìṣẹ̀lẹ̀ báyìí lóòótọ́ gbogbo wa náà Gbogbo wa la gbàdúrà pé kọ́kọ́ wa bá wa dalẹ̀.
Ìṣẹ̀lẹ̀ pàjáwìrì. Kò sẹ́ni tí ò wù bẹ́ẹ̀, ẹni tí ò bá wa kọ́ ń kọ́.
Ṣùgbọ́n kò the same. This life no balance.
Ah!
This life no balance. Tó bá lẹ̀ ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn gbà tó bá bá ẹ̀ báyìí bí ìbọn.
Ẹ máa rí ẹlòmíì báyìí, wọ́n mọ̀ tọrọ kú fún ni.
Ṣé wá rí obìnrin míì báyìí, láàrin oṣù kan tọkọ ẹ̀ kú báyìí, ó ti ń dóko kọ́bọ̀kọ́bọ̀ káàkiri àdúgbò nígbà tí ò bá sí nǹkan kan. Ṣé yẹn wá pọ́nyàn lé? Ìyẹn ò pọ́nyàn lé náà.
Ilé ayé ò balance.
Ìyẹn ò pọ́nyàn lé. So òun lèèyàn gbọ́dọ̀ ṣe kí ni, èèyàn gbọ́dọ̀ múra ẹ̀, obìnrin gbọ́dọ̀ múra ẹ̀. Kì í ṣe ọkọ kan rẹpẹtì kó kàn ó pé àmú ń jayé, ọkọ mi ra mọ́tò fún mi, ọkọ mi ti kọ́lé fún mi, bàbá yìí ní kí n má ṣiṣẹ́. Kò sí kan tó ń jẹ́ bẹ́ẹ̀, yára ẹ̀ ń brè.
Bàbá gan ni ká tiẹ̀ kìlọ̀ fún.
Òun náà la ṣe ń sọ ń sìn, àwọn daddy wa kọ́ má ṣe bẹ́ẹ̀ mọ́, kì í ṣe nǹkan tó dáa. Lóòótọ́ ẹ lè lówó, ẹlòmíì ò like pé bóyá kíyàwó òun ṣiṣẹ́ lọ́lọ́lọ́lọ́, ẹlòmíì àwọn ò pé à kó lè ráyè tọ́jú àwọn ọmọ. Òun ẹ̀ kì í sọ pé ó lè yọ ṣọ́ọ̀bù síta, tó o bá kọ́lé tiẹ̀, ó lè gba ṣọ́ọ̀bù sádùúgbò, kíyàwó ẹ̀ máa ta foodstuffs, kó máa ta àwọn nǹkan kan tó jẹ́ pé tó bá ó lè sáré ti ṣọ́ọ̀bù kó lọ kó àwọn ọmọ ní school, torí ẹlòmíì ò kí ń fẹ́ kí àwọn ọmọ ń wà exposed sí pé à ń wọ school bus, à ń ṣe gbọ́, à ń gbọ́kadà, à ń ṣe nǹkan. Á fi àwọn ọmọ ẹ̀ sí school tó wà nítòsí ilé, á dẹ̀ fẹ́ kíyàwó òun náà wà available láti tọ́jú àwọn ọmọ yẹn. Ṣùgbọ́n gbogbo kinní yẹn ló ṣe ń ṣe. Online business ti wà. Tíyàwó ẹ̀ ra good phone fún yàwó ẹ̀, jẹ́ kó ní supplier, kó ní dispatch rider, kó máa upload ọjà káwọn èèyàn máa rà á, kí dispatch rider ẹ̀ lọ máa deliver. Kò ní ìdá tí kúrò nínú ilé, kò ní ìdá tí rìn lọ.
Àmọ́ kó èmi wà tí pé tí mo bà lẹ́rù ni pé àwọn obìnrin gidi, obìnrin burúkú náà, wọ́n ti bóbìnrin gidi jẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì, smartphone ọwọ́ ẹ̀, upload ọjà sórí Facebook, orí social media, àlè ní fi yàn o.
Ah, nǹkan ó ní mission mi nìyẹn, ó dẹ̀ máa bá ń bẹ̀.
N ló jẹ́ àsọ pé obìnrin burúkú wọ́n ti bà rere jẹ́ o.
Ẹ ó máa bá ń bẹ̀. Ẹbí nǹkan tá à ń sọ ni pé
Torí tọkùnrin mi bẹ̀rù ni pé káàdì má parọ́, social media ń da lérú.
Ó ń dalẹ̀ fún ẹni obìnrin tó rí ẹ̀ ò bá pé.
Àwọn tó rí wọn ọ̀dẹ̀ pé ló pọ̀ jù.
Ẹ ṣe mọ̀ pé ó máa bá ń bẹ̀, ṣe pé nǹkan tá à ń sọ yìí, ṣebí obìnrin yẹn la fẹ́ kó equip ara ẹ̀ torí ọjọ́ ọ̀la.
Torí ọjọ́ ọ̀la ara ẹ̀.
Torí ẹni emergency ara ẹ̀ àti tàwọn ọmọ ẹ̀. Ẹ̀ tó bá wò pé òkè nǹkan míì lòun fẹ́ lọ máa ṣe bẹ́ẹ̀ wàhálà àti tiẹ̀.
Kó máa fi rìnrìn kúrin ní Ọwọ́ ẹ̀ làgùdù.
Ó lẹ́yìn kí n sọ wípé èèyàn lè ṣe business láì kúrò nínú Kó máa
Kódà bí èèyàn ń gbénú oko, ó lè máa ta pọ̀nmọ́, kó máa ta kúlíkúlí.
Kò láì dẹ̀ kúrò ń bẹ̀. Ayé ti rọrùn nísìnyí tó yẹ pé Yes, ayé ti rọrùn sí àwọn dispatch rider tó yẹ pé ẹni tó máa gbé wá fún yín, ẹ̀ ní ìdá tí kúrò níbi tẹ́ wà.
Ará àdúgbò sì máa rà á.
Àwọn supplier á gbé wá fún yín, ẹni tẹ́ fẹ́ lọ tà fún, àwọn yẹn náà tún lọ bá yín gbé fún.
Ayé ti rọrùn.
So kò sí point pé òun sá káàkiri.
Ok, a jẹ́ pé obìnrin tí ò bá da kónkálukú tó fẹ́ yàwó, wò dáadáa pé síyẹn dáadáa.
Bẹ́ẹ̀ni.
Torí o ti róko lóko kúnlẹ̀.
Kó tó gbẹ, kó tó.
Kó tó gbọ̀gẹ̀dẹ̀ sí. Mo dẹ̀ mọ̀ pé obìnrin tó ń ṣe bẹ́ẹ̀, tó ń ṣèranù lórí social media, bí ò ṣiṣẹ́ kankan, ìranù lọ́nà nǹkan mọ̀ tiẹ̀.
Nǹkan tó máa ṣe náà ló máa ṣe.
Kọjá pé kò wulẹ̀ ṣiṣẹ́ kankan.
Bẹ́ẹ̀ni, oníranù náà ni.
N tí ó ṣe nìyẹn.
Inú ẹ̀jẹ̀ ló wà.
Tó ìmọ̀ràn fúnjọba lórí ọ̀rọ̀ ìyàwó Timothy, ó ní mo ní ká sọ kàn kó tó di pé a máa gbàgbé dágbére lórí ètò.
Nǹkan tí a tẹ̀ ti dúpẹ́ lọ́wọ́ ìjọba, nítorí pé a dúpẹ́ lọ́wọ́ amòfin Fẹ́mi Fálànà.
Fẹ́mi Fálànà.
Torí wọ́n dìde gan-an gẹ́gẹ́ bí lọ́ọ̀yà fún ìdílé yẹn, wọn ò dẹ̀ gba kọ́bọ̀ lọ́wọ́
Wọ́n try, wọ́n try. Kí wàá ní ìmọ̀ràn tá a lè fúnjọba?
Ìjọba ni wípé kán bá wa follow ẹjọ́ yẹn kí a rí justice gbà.
Ó tán.
Fún ó tán.
Tí justice bá ti fojú hàn.
Tí justice bá ti fojú hàn, ṣé mọ̀ pé ọkàn woman yẹn gan máa balẹ̀.
In fact, ọkàn yà balẹ̀ pé mo tiẹ̀ dúpẹ́ pé at last Bó tiẹ̀ jẹ́ pé a lose ẹni yìí, but
Ọkàn ẹ̀ máa balẹ̀ pé kúkú yà. Ẹ̀hẹ́, but ó jà, wọ́n jà fún ó tán.
Ìdájọ́ òdodo Tó ẹ dágbére ká máa kó lórí ètò.
Ìdájọ́ òdodo farahàn. Ẹ ṣé, ẹ̀yin èèyàn wa àti
A dúpẹ́ lọ gbogbo yín o, ẹ̀yin tẹ́ wà lórí ìlà tẹ́ bá wa share
ẹ̀. Bá wa share, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin tẹ́ pè wọlé, ẹ ṣé, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ bá wa comment, ẹ tún bá wa like, ẹ túbọ̀ bá wa share, ẹ ṣé gan. Lẹ́ẹ̀kan sí, èmi ọmọ yín Sterling Olúbùnmi ló ń dágbére lórí ètò pé ká pàdé láyọ̀.
Ẹ ṣé gan ni o, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa. Quadri Hamzat òun ló kọ mi. Ẹ ṣé gan o, ó dàbọ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.